Spiritual power.
Agbára ẹ̀mí.
Nínú mẹ́tẹ̀ẹ̀ta,
And out of the three,
èyí tó ga jù
the most powerful
ó ní agbára ẹ̀mí.
is the spiritual power.
Bíbélì pé Jésù sì fi agbára ẹ̀mí padà sí Gálílì.
And Jesus, the Bible says Jesus returned through the spiritual power to Galilee, and he became popular.
Láàrú sòtò Ní ọjọ́ Thursday
On Thursday
nílùú Alọ́ ní Ìbàdàn,
in Ibadan,
nígbà tó minister lórí Chariot of Fire.
When I was ministering on Chariot of Fire,
Oh my God.
Ọlọ́run mi,
Àwọn èèyàn dẹ̀ ń ré lulẹ̀ lórí ìdúró.
People were falling
Láì sẹ́ni kankan tó ní ẹni lọ sí.
without anyone laying hands on them,
Akóló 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 bíríbírí. No, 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 kò need.
without speaking in tongues. There was no need for her.
Iná là ń sọ yìí.
Because we're talking about fire here.
And ọmọ tí iná pọ̀n ni wọ́n ń pè ní agbára.
And the child which power back is power.
Sáà máa.
So, ma,
O ò lè gbádùn ayé yìí
you cannot enjoy this world
bó o bá ní agbára.
without power.
Bíbélì wípé Jésù sì fi agbára ẹ̀mí
The Bible says Jesus used spiritual power
padà sí Gálílì.
to return to Galilee,
Òkìkí ẹ̀ sì kàn.
and he became popular all around.
Ṣó yé yín?
Do we understand?
Ó yé yín? Irọ́ kò yé yín.
No, we do not.
Jésù ti wà tẹ́lẹ̀ tókìkí rẹ̀ ò kàn.
Jesus had been before, but he wasn't popular. His popularity wasn't known.
Ó sì jẹ́ pé odidi olùgbàlà ayé.
How come that the whole savior of the universe,
Sọ pé kò sẹ́ni tó wá ṣe.
that he had no other work that he had come to do?
A gbúròó ẹ̀ fẹ́ẹ́rẹ́ nígbà tó pọ́ ọmọ ọdún 12.
We heard slightly of him when he was just 12 years old.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìbí ẹ̀ fi hàn.
His birth manifested or showcased him.
Okay, God bless you. I love that.
Amen.
Ìbí ẹ̀ fi hàn
His birth showcased him
pé olùgbàlà ni.
that he is the Savior.
Nígbà tó ń dàgbà.
But as he was growing up,
Oh, God bless you. I love that statement. Ìgbà tó ń dàgbà.
as he was growing up,
Ó ń la ìletò kan lọ.
he was going through a town.
Ọdọdọ ọdọ kọjá lẹ́gbẹ̀ẹ́ ọ̀jọ̀gbọ́n kan.
He was very close to a popular person.
Ó kọjá lẹ́gbẹ̀ẹ́.
He passed by a popular person.
Pass by. Hey, àgbà tó rí
And he said,
èyí á lè jẹ́ Mẹ̀sáyà náà.
and he wondered, can this be the Messiah?
But nígbà tó sọ tí ó ṣẹlẹ̀ fún un.
But when he told them things to come,
Nínú ìwé John chapter 1 verse 44 to 48.
in John 1 44 to 48,
Ìyẹn wò ó.
he looked at him
Pé ìmọ̀ ní ọmọ rẹ̀ pé Mẹ̀sáyà wà nílé yìí.
to say, it actually seems like this is the Savior.
Lọ bá àlùfáà Nathaniel.
Went to the big priest and said, "Who are you?"
God bless you. Nathaniel.
He went to the high priest, Nathaniel, and said, "Who are you?"
Wá.
Come.
Mo ti rí Mẹ̀sáyà náà.
I have seen the Messiah, which the scripture wrote about.
Ẹni tí ìwé mímọ́ sọ pa ẹ̀. Nathaniel mọ̀ wípé ní tòótọ́ Mẹ̀sáyà ń bọ̀.
Nathaniel knew of a truth the Messiah was coming.
Nathaniel bi Philip.
Nathaniel asked Philip, Philip, where did you see him?
Philippi, níbo ló ti rí? Ó ní Násárẹ́tì mo ti rí.
And he said, I saw him in Nazareth.
Ó sọ tó dáa.
So you have said a good thing that you have seen the Messiah.
Ó rí Mẹ̀sáyà. A ti ń retí ẹ̀.
We have been expecting him.
But
Ṣùgbọ́n
Násárẹ́tì tó sọ.
this Nazareth you mentioned, it's a total lie.
Irọ́ ló pa. Olùgbàlà ò gbọ́dọ̀ ti Násárẹ́tì wá.
The Savior must not come from Nazareth.
Násárẹ́tì ìlú tó ní ilé 13.
Nazareth, the city that has 13 houses with one pathway.
Ìloro kan. Násárẹ́tì ìtumọ̀ ìlú tó rẹwà.
Nazareth, meaning a city that is beautiful, but the thing, good thing, has never come out of it.
Ṣùgbọ́n tí nǹkan gidi kò tinú ẹ̀ jáde wá. Bí ilé mi àti yín.
Just like my house and yours.
Láti ìlú tó dáa.
We are from good towns,
Ṣùgbọ́n kò sí tó dáa tó jáde lágboolé.
but nothing good has ever come out of our family.
Philip, mo gbàgbọ́.
Philip, I believe.
But tú dànù.
Ṣùgbọ́n
Kì í ṣe Násárẹ́tì.
peel it away, it cannot be from Nazareth.
Tó o bá gbàgbọ́.
Said if you do not Believe.
Philip, ìwọ náà wò ó.
Philip, you also observe it.
Láti bá tí wọ́n ti dá Násárẹ́tì.
Since Nazareth had been created, who is the popular person or good person that came out of there?
Ta lè yàn gidi tó dìde mẹ́? Ṣé wọ́n tó jẹ́ breadwinner ìdílé yìí, ìwọ náà ló ti bẹ̀rẹ̀ sí mọ̀ níṣòro yìí?
Hope you that you appear to be the breadwinner of your family that is now beginning to have problems.
Ìwọ tó ti kọrin pé mo jagun àjàyè àjàgà mi wọ́.
You that once sang that I'm breaking through, and my yoke are broken.
Kì í ṣe wọ́n ní pàkúté ìdílé tó gbá mú yìí.
Are you not the one that is being held by the family trap?
Ohun rere a lè ti Násárẹ́tì.
Can a good thing come out of Nazareth?
Fílípù ní mi ì ṣeré.
Philip said, I am not joking.
Nathaniel, wá.
Nathan, come, look or see.
Kó lè mọ̀ pé mi ì ṣeré.
For you to know that I am not joking.
Ohun rere ti Násárẹ́tì jáde wá.
Good thing are sure come out of Nazareth.
Jésù yìí kan náà.
The same Jesus
Ní ìwé Lúùkù wípé
is the one the book of Luke recorded to say
ó fi agbára ẹ̀mí padà sí Gálílì.
that he went back to Galilee through spiritual power.
Nínú agbára mẹ́ta tó wà,
Out of the three powers that are here,
tó o bá ní agbára òṣèlú,
if you have political power,
tó o bá ní agbára ti ẹ̀mí,
if you do not have spiritual power, you will be blown away.
wọ́n á fẹ́ ẹ dànù. Tó o bá ní agbára owó, tó o bá ní agbára tẹ̀mí,
If you have a words, the power of wealth, and yet you do not have spiritual power,
ó ń padà bá jẹ́ nsàlẹ̀.
you're going to come back to die in the bottom places.
Wò mí, òkè ẹni tí ò ní agbára tẹ̀mí
The top of the height of a person that has no spiritual power does not stand for sure.
kò dúró títí. Ó lè padà sí agbègbè
It can go back to valley.
valley. Tí ò bá múra,
And if you are not prepared,
ó lè gba ẹbẹ̀ nínú ọ̀gbun
it can go through there to dungeon.
dungeon.
Thank you.
Torí
Because
agbára ẹ̀mí
spiritual power
kò ní agbára tó tóbi jù.
is the most powerful power.
Ìdí nìyẹn tó fúnra àwọn olóṣèlú yìí.
That is why that you see your politicians,
Ó lè mọ̀ díẹ̀ tó fi máa ń lọ fílẹ̀jì wọn almost every week.
you cannot understand why they travel to their hometown almost every week.
Wọ́n lọ tọrọ aṣọ lọ́wọ́ àwọn òkú ni.
They do go to beg for clothes, garment from Ogun.
Call me by my word. Yeah, wọ́n lọ tọrọ aṣọ lọ́wọ́ àwọn òkú.
They go to beg for garment from dead people, their funerals.
Ó lè mọ̀ díẹ̀ tó fi kọ́ ilé ńlá sí ìlú wọn tó ń sùn bẹ́ẹ̀.
You cannot understand why. Why they will have such huge houses built in their hometown and yet will not sleep in.
Ibùgbé ìpàdé àwọn ẹbọra ni.
Because that is the tent of jinns.
Ó lè mọ̀ díẹ̀ tọ́lọ́rọ̀ ọ̀nù ìdílé yín ò fi ṣàánú ẹ̀.
You cannot understand why that the world, the person in your family is not taking pity on you to help you.
Ó ní tó fi dí ti ná.
Because he had paid the price of the money he spent with something.
Ó ní tó fi dí, ó fi kankan dí.
He has replaced it with something.
Ó lè mọ̀ díẹ̀.
You cannot know the reason
Táwọn tó wà lókè tó yẹ kó máa rọ̀jò ìtura sáwọn tó wà lábẹ́ wọn ń sàlẹ̀.
why people on the top that are hard to comfort the people underneath them are yet callous.
Tí wọ́n fi ya ọ̀dájú. Ó ní tó gbìyànjú débi tí wọ́n wà.
Because something took them to the level where they are.
Wọ́n ò ní dá yín lóhùn pẹ̀lú le.
They will not respond to you complaining that the country is hard, because it's the devil, their father's home, that they are fulfilling.
Bíbélì pé tí èṣù bàbá yín lẹ́yìn ń ṣe. Ìfẹ́kúfẹ̀ẹ́ lẹ́sìn fẹ́ ṣe lójoojúmọ́.
And they want to do his desire every day.
Ẹ̀yin lẹ́lẹ́ dìbò.
You are the one claiming to have voted.
Wọ́n fi ra wọn síbẹ̀.
They put themselves there actually.
I'm Prophet Olúfẹ́mi Òní, quote me by word anywhere.
Èmi ni Wòlíì Olúfẹ́mi Òní, you can quote my word anywhere.
Ọ̀ lè mọ̀ díẹ̀.
You cannot know the reason
Tí agbada orílẹ̀-èdè fi ń rin fún ẹ̀jẹ̀.
why the pot of the nation is soaked with blood.
Boko Haram,
Boko Haram,
Herdsmen, kidnapper,
herdsmen, kidnappers, ajínigbé.
365 days ẹ̀jẹ̀ ń sàn.
For 365 days, blood keeps flowing.
Kí ni wọ́n wá?
What is it that they sought?
Agbára.
That they seek?
Agbára ẹ̀mí.
They are looking for spiritual power.
So tó ní ìdí kí Jésù tún lè fagbára ẹ̀mí padà bẹ́ẹ̀.
So was there need for Jesus to return with spiritual power?
Ó fi agbára ẹ̀mí padà sí Gálílì.
He returned with spiritual power to Galilee,
Tó túmọ̀ sí pé ó ti wà ńbẹ̀ láì lágbára.
which connotes that he had been there without power.
Ó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀ láì lókìkí.
He had been there before without popularity.
Ó wọ́n ní sọ fún ẹnìkan.
I'm being sent to set someone
Ní pípadà síbi tó ti wá lẹ́nìí.
that returning back to where you came from today, your popularity will blow out.
Òkìkí bẹ̀rẹ̀ sí kàn.
Amen.
Ẹnìkan náà ní bá sọ̀rọ̀.
It's someone I'm being sent to speak to.
Ẹni tó ń rẹ̀ lè gòkè ju tàwọn èèyàn lọ.
And that is the one that the voice can overshadow the rest.
Pé pípadà síbi tó ti wá.
To say, returning to your destination or where you came from.
Ah, orílẹ̀-èdè bẹ̀rẹ̀ sí gbúrò ẹ̀.
Nations will begin to hear of you. Amen.
Ọmọ mi kan bá mi sọ̀rọ̀ ẹnìkan tó ń ti ṣe sọ̀rọ̀ wọ́n ìyàwó ẹnìkan ní wọ́n gbé wá bẹ̀.
A child, spiritual child of mine was talking to me that when she had vigil overnight, somebody's wife was invited.
Ọmọ yẹn ò ní mẹ́sẹ̀jì irú àwa ìlú ẹtú dànù.
But unfortunately, the prophetess does not have the message that we have.
Ìyàwó olóòṣà. Ìyàwó olóòṣà.
A wife of an adulterer.
Ọlọ́run dárú wọn mọ̀, my friend.
God does not recognize that.
Sá ó sọ́nà jọ Thursday.
I said it on Thursday.
Àwa wòlíì la bà nǹkan jẹ́.
The prophets are the one that spoil things.
Wòlíì tí ń báyàwó yàwó sùn.
A prophet that sleeps with other men's wife.
Wòlíì tí ò rí náà rí mi àfi owó owó kí wòlíì máa ṣàkàtì nọ́mbà lórí tí wòlíì nìyẹn wòlíì jẹgẹjẹgẹ Kò rí náà rí ogun ayé.
A prophet that sees no other vision than money. Very materialistic. He does not see the warfare of his household, of that person's proper household, but the account number is seen.
Ó rí náà rí àká nọ́mbà ẹ̀. Wọ́n tẹ̀ tí gbé wèrè kan dé sí.
There is a new mad fellow.
So lè so seed.
He will tell you, can you sow a seed?
Ọ̀ràn ni wọ́n fi so seed.
A seed by force to sow a seed.
Iṣẹ́ rẹ̀ ọba gbọ́ ẹ̀ ògbọ́dọ̀ wá ṣẹ́ lọ sí.
If your work is not profitable for you, then maybe you seek something else to do.
Àwọn ọmọ tí wọ́n fi pure water lé ẹnu gọ́sítọ̀ yẹn orúkọ wọn ọ̀bàjẹ́ wọ́n lè jẹun.
You see those ones that are running after one with pure water in traffic to sell to you, their names are not spoiled and they are feeding.
Kọ́ pure water, kọ́ pure water, kọ́ àti inú òjò orúkọ wọn ò dẹ̀ bàjẹ́.
Yeah, they sell their wares even in the rain, and their names are not destroyed. It's not spoiled.
Èwo lòkìkí tẹ́ ẹ ní lábẹ́ orúkọ dídọ̀tí?
But what is the essence of your popularity under a dirty name?
Ọmọ mi kan máa ń sọ̀rọ̀ lórí fóònù níjẹrin.
A spiritual child was discussing with me on the phone before this back.
Wọ́n ti gba ní $50,000
They defrauded him or her of $50,000
lábẹ́ àkòrí pa fẹ́ gbóhùn Olúwa iná.
under the verge of we want to hear the voice of God.
Máa yọrẹ lẹ́nu kó o tó kó nu gbọ̀ngàn yìí.
So do not trouble yourself before you leave this.
Ọ̀run yóò sọ̀rọ̀ ẹ̀ di mímọ̀ fún ẹ.
Heaven will manifest itself to you. Amen.
Ẹ tí ò rí náà nípa pé ẹ tí wọ́n ń béèrè pé kí ló lọ́wọ́ lọ́wọ́ ẹ̀.
Someone that cannot see behind his back and yet you ask, what has the Lord said?
Olè ló ń béèrè pé kí ló lọ́wọ́ wí. Kí ló lọ́wọ́ fẹ́ sọ?
You're asking for a thief what the Lord has said.
Anyway, Olúwa pọ̀ oríṣiríṣi sá.
What would the Lord say? We have different kind of lords.
Olúwa ní Ṣàngó
Shango is also a Lord for those that follow them.
fáwọn tó ń tẹ̀lé. Olúwa ní Ọbàtálá fáwọn tó ń tẹ̀lé.
Obatala is Lord for those that follow them.
Ṣùgbọ́n Olúwa kan wà.
But there is a Lord,
Ọlọ́run tó lé tí ó lágbára.
the God that is mighty, the one that is mighty in battle.
Ẹni tó lágbára ní ogun. Kì í sọ jágajàga ń tiẹ̀.
It does not say rubbish.
Ní wọlé kan ní Olúwa ní kó kọ́kọ́ ẹ sílẹ̀.
The prophet is saying, the Lord said you should leave your husband.
Kàrí mo gbó mo gbó mo.
Karimo,
Mùráìnà mùráìnà mùráìnà.
Muraina.
Obìnrin yẹn dẹ̀ dólóòtọ́.
And the woman happened to be a faithful one.
Ó gba Olúwa gbọ́ nínú ayé wòlíì náà.
Believed God in the life of the prophet.
Ó fọkọ ẹ̀ lẹ̀.
And she left her husband.
Ó dẹ̀ padà di ìyàwó wòlíì.
And she later became prophet's wife.
Wòlíì tó ti níyàwó lé.
A prophet that already had his own wife.
Ó tún fi ìran gbà mí.
And he used vision to snatch another one.
A máa pray o.
We're going to pray.
A gbàdúrà.
We'll have to pray.
Wọ́n kọ́ àwọn chairs yẹn kó wájú.
We'll take the chairs away from the front.
Àdúrà tá a máa gbà lé ní oṣooṣe kájà o.
And the prayer that we're going to pray, it's possible that we'll quarrel.
Àjọ dọ́ àjọ takú Síra wa lọ́rùn.
Because we're gonna be very persistent.
Mi ò mọ Christianity tó ṣe tó lẹ́rìí tó tẹ̀.
I don't the manner of the kind of Christianity you're practicing that yet you do not have for testimony.
Mi ò mọ Christianity náà.
I do not understand such Christianity.
Mi mọ̀, mi mọ̀.
I do not understand it.
Hello.
I so.
Jésù sì fi agbára ẹ̀mí
And Jesus used spiritual power Return to Galilee, which means it is a must for you to have power.
padà sí Gálílì. Èyí tó túmọ̀ pé ó di dandan kó ní agbára. Láìsí agbára, ó lè la odò ayé já.
Without power, You cannot cross this universal river.
Kò sí òmùwẹ̀ tí wọ́n ń wẹ̀dọ̀ ogun já.
There is no swimmer that is able to scale through the river of battle
Àfẹni tí agbára ti jáde nínú ẹ̀.
except for ones that power pushes out.
Kò sí ọlọ́gbọ́n ayé náà.
There is no wise one of the world.
Kò sí oní ìjìnlẹ̀ náà
There is no one that is mysterious or scientist that can swim through that river
tó lè la odò yẹn já. Àfẹni tí ọ̀run bá fi agbára tì jáde.
except the one that heaven support with power to push out.
Ní ẹ̀ táwọn náà fi ń fi ẹ jẹun.
And that is why they are also trading with you.
Gbogbo tó dá láyé ẹ wòlíì ti gbà.
The best of your life has been taken away by a prophet.
Láwọn yọ ọgbà ẹ̀ là.
God forbid that they should kill you or waste you away.
Gba first fruit.
They took your first fruit.
Gba tithe.
They took your tithe.
Gba offering.
They took your offering.
Wọ́n tún ní o sow seed.
And also that you have been asked to sow seed.
O tún sow seed.
And yet to sow seed.
Ìyẹn ò tó wọn.
That wasn't enough for them.
Wọ́n ní báyìí lÓlúwa wí.
And they said, "Thus saith the Lord."
Olúwa ní kó empty account ẹ.
The Lord said you have to enter the entirety of your account.
Olúwa ní gbogbo tó wà ní account ẹ lọ́kọ́ wá.
The Lord said you must bring everything in your account.
Ṣé wọn ti bá tiẹ̀ jẹ́?
Have they not destroyed you in totality?
Ọmọ mi yẹn wípé
That my child said,
ó ní ìyanu, ó ní ìyanu orí ẹ kí lè máa gbé tí wọ́n ti máa wo nǹkan.
Social media.
Ó ní kí ló dé tó yẹ pé ìyanu orí social media ni wọ́n ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọn.
Is that why I said they only have social media power, miracles?
Now,
Because then when you get to know them one on one
Táwa ní gbàdúrà fún wa.
and you ask them to pray for you, so they will smile.
Ó ní wọn á dẹ̀ rẹ́rìn-ín. Mọ̀lẹ́rìn bó.
I said, What kind of smile is that? Or laughter?"
Ẹ̀rín kan náà àdúrà náà ni.
So they will even say that also is prayer.
Ó ní a sọ pé
And they will say,
báyìí lÓlúwa wí.
"Thus saith the Lord."
Olúwa ní kó mú tí ó dùn ọ́ wá.
The Lord said you have to bring something that will cost you something.
Ǹjẹ́ ó dùn?
Something that will be painful to her to depart.
Ọlọ́mọ gbà tí ó dùn mí lọ́wọ́ mi o.
God, do not take away something that will be painful to me.
Ah, tí ó dùn mọ́ o. Lọ́wọ́ ní kò yé mi.
But I don't understand.
Ó yẹ ó yé yín.
So, but you ought to understand.
Kí ló ní?
What do you have?
Ẹni àkọ́kọ́ gba $10,000.
The first person took $10,000.
Ṣé wọn tó dùn ọmọ yẹn?
Do you know what really hurts the sister?
Ó lọ yá.
She took it on a loan.
Ìwé tí sì wá náà kò rí gbà.
And yet the document she said she was unable to get.
Abájọ òwe àwọn bàbá wa. Òwe àwọn bàbá wa.
The proverb of our fathers.
Wọ́n ní aláàrú ti jẹ búrẹ́dì.
They said,
Àwọn orí ẹ̀ ní jẹ.
A potter that is eating bread is actually eating the skin of his head without realizing it.
Ẹni tí ò ní ìgbélú ti ń yáwó.
The one that does not have a citizenship document that is taken alone.
Ó tún kó sọ́wọ́ mi.
And then he got into another problem.
Ìyẹn náà tó gbà.
Oh, another prophet, and he took his own portion. And he said, "Daddy,
Ó lọ ní gbèsè $50,000.
Right now, he or she is in debt of $50,000
Tóun tí bóun ó ṣe fẹ́ san wá.
That he does not know how he's going to pay it off.
Ṣùgbọ́n síbẹ̀ máa ìwé yẹn ò jáde.
But still, That document is still not out.
Kò lè jáde, Ọlọ́run yìí ṣe fraudster.
It cannot come out because God kì í ṣe oníjìbìtì. Amen.
Ṣé ready láti pray?
Are we ready to pray?
Sún síbi.
Let's move to the front.
Síbi. At least ẹ gbọ́dọ̀ débi. Ẹ dá sọ wúrà yín wá. Ẹ má gbàgbé aṣọ yín sí.
Forget about your cover now.
Àmì ìbá jẹun pé ká má lọ ẹ lò. Aṣọ jẹ́ bọ̀ lẹ́fún rẹ̀.
I'm not saying you shouldn't, but you voluntarily put it
Ẹjọ́ wà bẹ́ẹ̀, ẹ má pa orúmú. No, ẹ no, ẹ filẹ̀.
Ẹ wọ́n pa. Rú. Amen.
Amen.
Mo fẹ́ ká pray.
I want us to pray.
Prayer number one.
The first prayer.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Shout the name of Jesus once.
Wàá pe iná ní ìgbà mẹ́ta.
Shout fire three times.
Ìwọ òjòlá ìdílé.
You python of the family
Ó tó ń lọ́ mọ́ mi látòrí dé ìsàlẹ̀.
that is wrapped around me from head to toe, that has not allowed my life to come out of battle.
Tí ò jẹ́ káyé mi jáde nínú ogun. Iná sọ́lára.
Fire consume
Ọ̀yà bá.
Jésù. Ẹ̀mí mímọ́. Ìwọ ìjòlá ìdílé tó ọmọ mi látòrí dé ìsàlẹ̀.
Òmìrán ìdílé
Yóò jẹ́ jáde nínú ogun.
tó ń lọ́ mọ́ ayé mi látòrí dé ìsàlẹ̀. Iná sọ́lára.
Run my life from head to toe. Fire consume.
Ó sára.
Òjòlá ìdílé. Wàkáwùrí mi àṣẹ.
Òjòlá ìdílé.
Ìwúyà wàkàwùrí.
Mi ò gbọ́, mi ò gbọ́.
Iná Olúwa sọ lọ́rẹ̀. Ìwọ òjòlá ìdílé tó ń lọ́ mọ́ mi látòrí dé ìsàlẹ̀. Gbọ́rọ̀ Olúwa Jèhófà. Iná Olúwa dà sọlọ́rẹ̀ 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 sọlọ́rẹ̀. Iná Olúwa ọ̀yẹ́ sọlọ́rẹ̀. Ìwọ òjòlá ìdílé tó ń lọ́ mọ́ mi látòrí dé ìsàlẹ̀. Gbọ́rọ̀ Olúwa Jèhófà. Iná Olúwa sọlọ́rẹ̀ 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 sọlọ́rẹ̀. Iná Olúwa sọlọ́rẹ̀, iná Olúwa sọlọ́rẹ̀, iná Olúwa sọlọ́rẹ̀, iná Olúwa sọlọ́rẹ̀, iná Olúwa sọlọ́rẹ̀. Ìwọ òjòlá ìdílé tó ń lọ́mọ mi látọ̀rí dé sàlẹ̀, gbọ́rọ̀ Olúwa Jèhófà. Iná Olúwa sọlẹ̀ sọlọ́rẹ̀ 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 sọlọ́rẹ̀.
Ọlá.
Amen.
Jésù.
Ẹ̀yin náà mi kọrin ẹ̀rọ.
I'm not singing.
Ẹ̀rọ táwa fẹ́ kọrin ẹ̀ padà rẹ̀ àtọ́lù àti gbogbo ẹ̀wọ̀n mi.
If I want to sing, you go back. Even the drummers, please come out.
Jẹ́ ń fi kàn ẹnu bá Luke chapter 4 verse 14. Luke 4:14.
Luke orí kẹrin ẹsẹ̀ kẹrin.
Ó ní Jésù sì fi agbára ẹ̀mí padà wá sí Gálílì. Òkìkí rẹ̀ sì kàn kálẹ̀ ní gbogbo agbègbè tí ó yí ká. Kí ni wọ́n ló ṣẹlẹ̀? Ẹ́
What happened?
Kí ni wọ́n ló fi padà? Padà síbò.
What did you return him?
Agbára owó ló fi padà.
With which power?
Agbára òṣèlú ló fi padà. Ọ̀ya, ìwọ náà kànú Báíbù ẹ̀kọ́ wọn nínú Báíbù nìkan ló wà. Ọ̀ya kàkẹ́ lọ.
You also read it in your Bible.
Luke 4:14.
Luke 4:14.
Yes.
Jésù sì fi agbára ẹ̀mí padà wá sí Gálílì.
Yes.
Òkìkí rẹ̀ sì kàn kálẹ̀ ní gbogbo agbègbè tó yí ká.
Hello. Ṣé wọ́n mọ̀ lé ọmọ ilé bàbá ẹ̀ gan?
Do they even know you're in your father's house?
How old are you?
Ọmọ ọdún mélòó ni?
Ẹ̀yin ta ló fagbára ẹ̀mí padà yìí?
This person that will say it was returned, that will say his popularity became known,
Ta ló kíkẹ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí kàn yìí? Ọmọ 30 ọdún ni.
was only 30 years old.
Ọ̀tá fóònù náà pamọ́ fún odidi 30 ọdún.
Yes, the enemy hid him for about 30 years
Ó tó ti bí ọtí wọ́n lára ẹ̀.
before they let loose of him.
Ó fi agbára ẹ̀mí padà
A return with spiritual power to Galilee.
Gálílì. Ẹ̀sà ṣé ìtàn tí ẹnu ò jọ bẹ́ẹ̀?
Hope your story is not similar to this.
Mo lè rántí ìgbà tí wọ́n ránṣẹ́ sí mi nílùú mi pé kí n mọ bọ̀ lé.
I can remember once that they sent a message to me from my hometown that I should return home
Wọ́n tó dàbí pé Ìbàdàn yìí ò pè mí.
to say it seems Ibadan is not profitable to me.
Ọmọ bí mo ti ń gbààwẹ̀
As I was fasting, yeah, the battle was getting stronger.
lógún lé sí. Onírúurú àwẹ̀.
Different manners of fasting.
Bíbélì rẹ̀ mo ní àwọn style àwẹ̀.
I have different styles and manners of fasting.
Ogun ní kọ́yàn láwẹ̀ gbà.
Because it's battles that teaches one how to fast.
Mi lè lọ́dọ̀ wòlíì yẹn, àwẹ̀ ló máa fún mi.
To say, I can't go to that prophet place, he will be forcing me to fast.
Ọ èrè ogun ni àwẹ̀ tó ń tirẹ̀ sílẹ̀ yàn.
It's because you are yet to see battle, because you will voluntarily go into fasting.
Believe me, gbogbo èèyàn ni ó gbàdúrà.
Gbogbo, all of us will pray at different times.
Ẹni tí ò gbà láàrin gbogbogbò
Whoever does not do general praying will pray privately.
yóò dàgbà ń bọ̀ báyà.
When it gets to the level.
Bẹ́ẹ̀ni kan wà tí ò ní gbàdúrà.
But for to say there is none that will pray, not pray, it's a total lie.
Irọ́ burúkú. Irú àwọn tó tiẹ̀ wọ́n wájú mi ń bàdàn sí tí wọ́n á fún àdúrà.
But the kind of people that even come to me in Ibadan for prayers, I do look, give them a second look to say, oh, you are the one that we used to hear about.
Màá tó wò wọ́n. Tẹ́lẹ̀ mi bá tó dàgbẹ́ so ẹ̀yin la máa ń gbókò ẹgbà kan. Wọ́n á ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀.
And they will say affirmative.
Màá wò wọ́n.
I'll look at them.
Ìwé ìkún tó máa ń sọ ọ́nà mi ni pé ògo ojú òní ìdá.
The thought that used to come to mind is, where is the one's glory?
Wọ́n ti ká lọ. Wọ́n ti ká.
It has been taken away.
Wọ́n ti dògo gbà kan.
It has become a glory of old.
Mo láìkí orin kan.
I love a particular song.
Má ṣe mí lólógo ìgbà kan rí.
Do not make me a once upon a time glory.
Má ṣe mí lólógo ìgbà díẹ̀. Ìwọ ló fún mi lógo kókó mọ́ lọ lára mi.
Glory for a few time. For a while, you are the one that have given me the glory.
Má ṣe mí lólógo ìgbà díẹ̀.
Do not allow glory to depart from me. Do not make me a limited time
Láìsí agbára tí ẹ̀mí,
Without spiritual power,
kò sí tó lè gbé ọwọ́ létí yóò sọ̀rọ̀.
there is nothing you can lay hands on that will speak.
Ibi tá ti pray ni mọ̀mọ́ a nípa kí ni o.
This is where we're going to pray.
Ẹ á dọ́ mi o. Ah. Because ẹ̀yin ọ̀dọ́ mi, ẹ wojú mi.
My youth, look at me, look at my face.
Ẹ gbogbo agbára lẹ́ fi ké.
You will cry with all your strength.
Jẹ́ ń kọ́ yín ní àdúrà wa.
Let me teach you a kind of prayer.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Iná, iná, iná mẹ́ta iná yẹn.
Fire, fire, fire. Three times you're going to shout the fire.
Agbára bọ́ọ̀lù mi.
Fire fall on me. Power fall on me.
Káyé mi jáde pẹ̀lú ògo.
That my life might emerge with
Ó yá dùn.
Jésù. Iná, iná,
Iná, iná.
ayé mi jáde tògótògó.
Agbára bọ́ọ̀lù mi.
Agbára Ọlọ́run ayé mi jáde tògótògó.
Ayé mi jáde. Tògótògó jáde.
Agbára bọ́ọ̀lù mi, ayé mi jáde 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 jáde.
Tògótògó. Agbára bọ́ọ̀lù mi. Ayé mi jáde tògótògó. Inú agbára bọ́ọ̀lù mi. Ayé mi jáde tògótògó.
Ẹ gbàdúrà.
Inú agbára bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi.
Open your mouth and pray.
Ayé mi jáde tògótògó. Inú agbára ọ̀yà bọ́ọ̀lù mi.
Ẹ lẹ́nu kẹsàn.
Ayé mi jáde tògótògó.
Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà.
Inú agbára bọ́ọ̀lù mi.
Ẹ gbàdúrà.
Ayé mi jáde tògó. Inú agbára bọ́ọ̀lù mi.
Pray, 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 pray.
Ayé mi jáde tògó. Inú agbára bọ́ọ̀lù mi. Inú agbára.
Fire!
Yes. Olúwa.
Fire!
Ọmọ mi kan níjọ́ òní.
A child of mine, some time ago,
Pásítọ̀ ni ọkọ ẹ̀.
the husband is a pastor
Nínú ìjọ tí mo fẹ́ràn jù tó dá
in a church that I love the most, a very good church, the Church of Our Fathers.
ìjọ àwọn bàbá wa. Mi láìpẹ́ láti dárúkọ.
I would not like to mention the name of the church.
Ó súnmọ́ mi gan-an.
It's very close to me.
Ẹ tó mọ́mọ́ yẹn débi wà mí yìí sí.
The person that brought the person I'm talking about is here, and the elder brother or sister is here.
Ẹ̀gbọ́n wọn yẹn náà wà mí. Àjọ wọn ń gbàdúrà àjọ káàkiri orí òkè.
We do pray together and we go to mountains, different mountains together.
Olúwa máa sọ̀rọ̀ tó dùn.
The Lord will give us a good revelation.
Gbọ́ mi. Inú mi dùn fẹ́yìn tẹ̀ wá bí generous ni.
I'm happy with you that are here. You're generous.
Ìlérí kì í sú Ọlọ́run.
God is never tired of making promises, but it might not be fulfilled.
Ó lè má ṣẹ. Pé ọgbọ́n lè rí
To say you had a promise
kì í ṣe ìmúṣẹ o.
does not connote fulfillment.
Àti mo láìkí Ọlọ́run sí.
What I love about God,
Òwò ìlérí ṣíṣe kì í sú Ọlọ́run.
the truth,
Ó lè kú a minute tó bá jáde láì kó lọ́wọ́ sọ pé màá sọ ènìyàn ńlá.
the business of promise is not one that God is easily fed up with. Because just a minute for you to depart, that God can still give you a promise that is going to make you a great person.
Láì wọ yàrá àdúrà.
Without entering the chamber of prayer, sir,
Sà.
Isaiah 14:17 wípé ẹni tí kò gbà fún àwọn òǹdè ẹ̀ láti lọlé.
Isaiah 14, 17 says, Allow his captives to go home.
Oh, God bless you.
Amen, sir.
Oh my God. You get it? Let me bless you.
Thank you, sir.
Ẹni tí kò gbà fún òǹdè ẹ̀
He that does not allow his captive to go home.
láti lọlé. Sir, ojú bá ra agbára láwọn ẹ̀kúrọ̀, my friend.
It's not easy to take a camel's baby away from it.
Bíbélì wípé ẹ̀yin ọ̀run, ẹ máa yọ̀.
The Bible says, "The heavens rejoice, Woe unto earth,
Ègbé ni fún ayé. Nítorí pé dragoni ti sọ̀kalẹ̀ tọ̀ wá.
because dragon had come down unto them."
Ẹ̀sà àní ìwé Jọ́ọ̀nù wípé
The book of John says, "My children, You are of God, and I do not want for you to be ignorant that this world belongs is in the control of the hand of the wicked one.
ẹ̀yin ọmọ mi, ti Ọlọ́run ni ẹ̀yin. Mi ò sì fẹ́ kẹ́ ẹ jẹ́ òpè wípé ayé yìí ó ń bẹ lọ́wọ́ ní ìkáwọ́ ẹni búburú ni. Náà ní gbàdúrà.
And you do not want to pray.
Ìlérí ò ní túmọ̀ láìsí ìmúṣẹ.
Promises are nothing, they are empty without fulfillment.
Kò ọ́ lè mọ̀ díẹ̀ tó fi ń lálàá nǹkan tó fi ń jí sí yàrá
You cannot understand why you have such great dreams and yet to wake up to nothing.
Ó lè mọ̀ díẹ̀
You cannot understand the reason
tó fi ń gbé ọmọ lójú àlá tó ń gbé lójú ayé.
that you carry babies in your dream and yet you cannot carry.
Ó lè mọ̀ díẹ̀
You cannot understand why.
tó fi ń náwó bí ẹlẹ́dà lójú àlá tó ń tọrọ gàrí lójú ayé.
That you spend money heavily in your dreams and yet you beg for cassava flakes to feed on earth.
Nǹkan kan tó fi Jésù hàn ní èdè.
Something that will showcase Jesus was yet to come.
Nǹkan kan tó fi Jésù hàn.
Something that showcased Jesus but is yet to come.
Ó ní kò tí ì dé. Ó sì fi agbára ẹ̀mí padà sí Galilee.
And he used spiritual power to return to Galilee.
Agbára kí ni ẹ pèsè?
What power did they talk about?
Pariwo pé agbára bọ́ọ̀lù mẹ́.
Shout out, "Power follow me."
Rárá, àwọn àgbàdo àbáyé ń bàdàn.
We do not pray like that in Ibadan.
Àwọn tí mo minister sí last month wọn pray báyìí.
The people I prayed with last month did not pray like this. Do you remember in the hall?
Bàbá kọ́ẹ̀tọ̀.
Banquet hall.
Òtútù bẹ̀ ju bí eléyìí lọ.
The AC was colder than this, and yet people were praying.
Agbára bọ́ọ̀lù mẹ́.
Follow me.
Sáà. Ètò ń dùn mí nípa ọmọ tí mò ń sọ yẹn.
What is worry for me concerning the person I'm sharing the story.
Ó bá di ọjọ́ kan.
One day,
Òṣìṣẹ́ ṣọ́ọ̀ṣì wọn.
A church worker in their church.
Ó ní, "Ẹ wá, ṣé Redeem ní àbí CAC?"
He said, "Please come. Are you a Redeemed member or a CAC member?"
Ọmọ yẹn ní, "Kí ló dé?"
And he retorted by saying, "Why?"
Ó ní Redeem Sunday, CAC gbogbo ọ̀sẹ̀.
He said, "Because on Sundays you come to Redeem, but every other day is CAC."
Ọmọ yẹn ò tí ì mọ bí ti ń lọ.
Yet the person didn't know where he or she was driving to or at.
Ó ní Ẹ òun pray náà.
He said, "But yeah, I'm just praying."
Ó ní, "Pastor Mrs."
And he said, "Pastor Mrs."
Ọmọ yẹn ní, "Yes."
And she responded, "Yes."
Ṣé ìyanu wà?
"Is there a miracle?"
Ó ní ìyanu wà.
And he said, "Yes, there is miracle."
Torí ọ̀rọ̀ àbúrò ẹ̀ mò ń sọ. Ó ní ìyanu wà.
I said, "Yes, there is miracle."
Ó ní ìyanu wà.
So, there is miracle. Is that so?
Ọwà.
Is that so?
Ṣé ti rí ìyanu?
Have you seen miracle?
Ó tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà.
And she can't tell the ones with.
Irú àwọn ẹ̀mẹ́ lọ́pọ̀ yín dúró dè.
Those are the kind of people that a lot of you are waiting for.
Ẹni tí ó kàn lé, tí ó kàn lójú egbò ẹ.
The one that will spite you with your lack.
Ó ní ìjọ tí n bá rí ìyanu tiẹ̀
Said, "The day that I will see your own miracle,
gbogbo tẹ̀ ní àwọn sí ṣọ́ọ̀ṣì àwọn sí.
then everything you are advising that we do in church, we do it after we have given tithes and we have given offering."
Àti Àti dídọ́ rẹ̀. Gbogbo tẹ̀ ní káwọn padà sí láàrin ọ̀sẹ̀ yẹn.
You said the rest that you invite us to do during the week, I am not interested.
Mi wá o.
I'm not coming.
Yàrá kan náà lájọ wà.
Because we are in the same room.
Bíbélì wípé bó ti rí fólùtà, bẹ́ẹ̀ ni fún olùrà.
The Bible says, as it was for the seller, also for the buyer, the It was for the priest, also the church member.
Bó ti rí fún àlùfáà. Bẹ́ẹ̀ lọ́mọ ìjọ. Ló bá pè mí, bàbá mi, mo ní yes ọmọ.
She called me my father, and I responded, "Yes, daughter."
Omijé lè pàdé mi.
She started crying.
Ó dẹ̀ jẹ́ ọmọ tó lé ẹ̀yìn ẹ̀ mọ̀.
It's a very tough person.
Oyè dúpẹ́. Ó ní bàbá,
She said, "Father, I was brought.
wọ́n mú mi wá dọ̀ yín. Tí ìpè yín ò bá ṣe tèmi.
If your calling does not do mine."
Mo wò òkè.
I looked up
Torí bó ṣe dọ́dọ̀ mi.
because as she got to me,
Wọ́n ní ọrẹ fọ́ olódodo lójú.
they said that gift makes a
Àwọn yẹn lè fi gift bá tèèyàn jẹ́ o.
blind.
Kò gbà lọ́wọ́ forí.
She had never come empty And she got with a Panama on her head.
Wọ́n ti bọ́lẹ̀ ìjọ náà tó dé Panama Ọmọ Èkó.
A proper Lagosian.
Gbégbé.
And I called her name.
Ó yẹ wá.
She walked stylishly.
Bọ́ọ̀sì ẹ̀ tí ó mú jáde.
The purse she brought out was money.
Owó ló gbé wá. Ewu lélẹ̀.
I said, "What is this?"
Wọ́n ní owó business kan tí mo ṣe ni.
She said, "Hmm." It's the proceed from a business that I had.
Hello,
I wanted to use all the money to work for God.
Wá àdẹ̀ tọrọ. Àdẹ̀ fipá gbà.
And yet we didn't beg, nor did we have to defraud.
Ọ̀rọ̀ burúkú ló jáde lẹ́yìn owó yẹn.
But a very tough talk came after the money.
Bí mi ò bá rí ìyanu.
If I do not see miracle,
Ẹ̀ńtọ́ lẹ̀ pọ́n rẹ̀.
that's the sister that brought.
Tí mi ò bá rí ìyanu.
To say, if I do not see miracle,
Àwọn mi ń gbọ̀n tó wọ́n ní ẹ.
My hands were shaking.
Owó Ọlọ́run.
I was trying to return the money. I said, "No, the money belongs to God."
Mo ní já lórí òkè.
I said, "Let's go to the mountain."
A bá bóri ilẹ̀ àánú lẹ́nu sọ́sọ́.
And went to a mercy land in the church. We started praying.
Ló dì mọ́ gí ní mi.
She was holding on to the tree, praying fervently.
Mo ní máa mi.
And I said, "Continue, shake, shake."
Mi lè gbàgbé àdó àjọ náà.
I cannot forget that particular prayer.
Àjọ náà ni màá pè fún ẹ.
And that's the prayer point I'm going to call out.
Kọjá lọlé bàbá mi.
To say, go over to my father's house.
Kọjá lọlé ọkọ mi.
Go over to my husband's Go over to my mother's house.
Kọjá lọlé ìyá mi. Kọjá lọ ìlú tí mo ti jáde.
Go over to the town where Go to the country where I came from.
Kọjá lọ orílẹ̀-èdè tí mo ti wá. Lọ mí rẹ̀.
Go and shake it up.
Jẹ́ kí mímì ó wà.
Let there be shaking.
Ṣé tí ò ṣe ṣe?
Do the undoable.
Àwọn yà dùn.
Ẹ̀mí mímọ́, Olúwa kọjá lọ ní bàbá mi. Kọjá lọ ní ìyá mi. Kọjá lọ ní àná mi.
Jẹ́ kí mímì
Kọjá lọ ìlú mi. Kọjá lọ ní ìlú mi. Jẹ́ kí mímì ó wà. Ṣé ohun tí ò lè ṣe nínú ayé mi? Ohun tó ní ò ṣe é ṣe nínú ayé mi. Ó yá kọjá lọ. Ṣe, ṣe, ṣe. Jẹ́ kí mímì ó wà. Ohun tó yẹ ní ò ṣe é ṣe nínú ayé mi.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Tí ò ṣe é ṣe. Olúwa Wọ́n ṣe ohun tí ò ṣe é ṣe nínú ayé
Ó ṣe tí ò ṣe é ṣe. Let there be shaking.
Ó ṣe é ṣe.
Let there be shaking.
Jẹ́ kí mímì ó wà.
Masokabala.
Lórúkọ Jésù.
Yàbọ̀
Ṣé ohun tí ò ṣe é ṣe nínú ayé mi? Ṣé ohun tí ò ṣe é ṣe nínú ayé mi? Ṣé ohun tí ò ṣe é ṣe nínú ìpè mi? Ṣé ohun tí ò ṣe é ṣe nínú ayé mi?
Open your mouth.
Kí mímì ó wà.
Open your mouth and pray.
Ṣé ohun tí ò ṣe é ṣe nínú ayé mi? Jẹ́ kí mímì ó wà. Bàbá mi ò kọjá lọ ní bàbá mi. Kọjá lọ ní ìyá mi. Kọjá lọ ní ẹ̀rọ.
Ẹ sọ̀rọ̀.
Tí mo gbé. Kọjá lọ ní Kọjá lọ lórílẹ̀-èdè.
Ẹ sọ̀rọ̀.
Ṣé ohun tí ò ṣe é ṣe nínú ayé mi?
Masonda.
Nítorí tèmi, jẹ́ kí mímì ó wà. Lórúkọ Jésù. Lórúkọ
Libraba sendorosa.
Jẹ́ kí mímì ó wà. Lórúkọ Jésù. Jẹ́ kí mímì ó wà. Nítorí tèmi.
Let there be shaking.
Nítorí tèmi. Jẹ́ kí mímì ó wà. Nílé bàbá mi. Nítorí tèmi. Jẹ́ kí mímì ó wà. Nílé ìyá mi. Nítorí tèmi. Jẹ́ kí mímì ó wà. Nílé àná mi.
Jésù.
Jẹ́ kí mímì ó wà.
Olúwa.
Amen.
Ah, àdúrà yìí la bẹ̀rẹ̀ sí gbà.
It was a prayer that we began to pray.
A gbà á lẹ́ẹ̀kínní.
We prayed the first time.
Mo tún pè mí.
I called another prayer point.
A gbà á lẹ́ẹ̀kejì.
We prayed the Then I called another.
Mo tún pè mí. A gbà á lẹ́ẹ̀kẹta.
We prayed the third time.
Mo gbóhùn Olúwa.
And I heard the voice of God.
Olúwa ní ọmọ sọ fún.
The Lord said, "Son, tell her."
Olúwa, mo ní mo rí ọmọ méjì.
I said, "Lord, I saw two children."
Mo ní láyé ọmọ méjì yìí.
And I said, after two children, these two children, I can see that you are even aborting baby.
Mo rí pẹ́ẹ́n sẹ́yìn.
And she laughed out To say, "My father."
Báàmí. Ó lè mọ̀ nígbà tí mo bá ní Olúwa báyìí Olúwa
And she knows that if I said the Lord does say the Lord, the Lord has said it.
Mi ò ní ara sọ̀rọ̀ ọ̀bìyàn kí ṣe pé mi rí.
I'm not quick to tell fiction. It's not because I don't see it.
Torí pé mo mọ̀ pé ìran lè mọ̀ ṣẹ.
It's because I know that fiction might not be fulfilled.
Bí ẹni tó ní ìran ò bá lè gbàdúrà.
If the owner of the vision or prophecy is unable to pray,
Gbogbo ìran ló jókòó sí yàrá agbára.
every prophecy is sitting in the chamber of power.
Ìdí nìyẹn tí ma tó meditate ìwé Isaiah chapter 14 verse 17.
That is why If I meditate on Isaiah 14:17 and I look at it,
Láti wá sísè, ó ní ẹni tó bá rí yóò tẹ̀jú mẹ́. Yóò kú rárá pé èyí ni ọkùnrin náà tó ṣe orílẹ̀-èdè kápá tó fi rí ọba wárìrì ẹni tí kò gbà fún àwọn òde rẹ̀ láti lọ lé.
who Kingdom captives and he did not give room for his captives to go home.
Àánú ìṣe mí.
I pity you.
Ìwọ àjọba Amẹ́ríkà. Fátẹ́ yìí náà.
Are you an American citizen?
Ọmọ Èkìtì ayédè.
Someone from Ekiti.
Yìí dẹ. Ẹ̀ńtẹ́ ẹni máa ṣe dà gbọ̀ngàn ní gbọ̀ngàn ọmọ gbọ̀ngàn ni o.
So much English. All from Gbọ̀ngàn.
As you know, in the name of
Gẹ́gẹ́ bí o ti mọ̀, gẹ́gẹ́ bí orúkọ Jésù.
Ọmọ ọ̀fẹ́ níbi tẹ́ ti ń bọ̀ sá lójoojúmọ́.
Someone from Ife where they have idolatry worship.
Ìgbà tí ń sọ lọ́jọ́ tẹ́ ń ṣe gbogbo ẹ̀ tí prophetess ń sọ lọ́jọ́.
And where they have all of that.
Eh? This reality, this reality. Ah, Prophet Fẹ́mi Òní.
Òdodo ni eléyìí.
Ẹ jà pẹ́.
Let us pray.
Iná Olúwa.
God!
Sẹ́yọ̀ nílé wa. Sẹ́yọ̀ nílé wa.
Emerge in our house.
Suddenly appear. Iná Olúwa. Sẹ́yọ̀ nílé bàbá mi.
Emerge in my father's house.
Lọ ṣe tí ò ṣe ṣe.
Do the impossible.
Arábìnrin. Sọ gbọ́n mo rí.
Do you hear what I said?
Tó bá gba ẹni ló disco yẹn. Ọwọ́ múra gidi ni o. Sẹ́yọ̀ nílé bàbá mi.
Search in my father's house.
Lọ mi tí ò sẹ́mi.
Go and shake the unshakable.
Kí n jáde tòkótòkó.
Let it come out.
Ọ̀yáyáyáyá. Yes, Lord. Yes, Lord.
Nítorí tèmi, jẹ́ kí bíbí ọmọ lọ ṣe tó ṣẹṣẹ.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Do the impossible.
Ṣẹ́yọ̀ ìlànà ṣẹ́yọ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, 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 pray.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ṣẹ́yọ̀, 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 ṣẹ́yọ̀. Ìlànà ṣẹ́yọ̀ nílẹ̀ bàbá.
Jésù. Olúwa.
Amen. Fire.
Okay. Lẹ́yìn tí Jésù ti fi agbára ẹ̀mí padà sí Gálílì.
After Jesus had returned as spiritual power to Galilee,
Tí òkìkí dẹ̀ bẹ̀rẹ̀ sí kàn.
and his popularity became known,
Tó ti bẹ̀rẹ̀ sí kàn sáà.
became popular.
Ṣó yẹ
Is it right
kan tó dúró dè nígbà tó parí sí ayé àtọ̀?
for them to yet wait to stand against him when it was to end the work of heaven and earth?
Rántí o, Bíbélì pé Sátánì sì filẹ̀ fún sáà kan.
Remember, the Bible says Satan left him for a while.
Wọ́n sọ pé ó padà lẹ́yìn ẹ̀ pátápátá.
They didn't say that he turned totally away from him.
N ló jẹ́ kó fara hàn lẹ́ẹ̀kejì.
That was why he manifested a second time
Ní koríta àti parí iṣẹ́ náà.
at the junction of finishing off the work.
Nígbà tí Jésù kú lórí igi àgbélébù.
When Jesus was dying
Tó kú lórí igi àgbélébù.
on the cross of Calvary, when he was dying,
Kò nà Sátánì nìkan.
he didn't call Satan nothing.
Àwọn ẹni kan sí ìgbà tó kàn.
He said he wasn't concerned.
Ọ̀kan fúnra ẹ̀ ṣe Mẹ̀sáyà lọ ni.
You just use yourself as a Messiah.
Nígbà tí ẹ̀jẹ̀ bọ́ọ̀lẹ̀.
But when the blood dropped,
Kò kàn ó ní kò nǹkan.
he said it's not his business.
Waste ẹ̀jẹ̀.
You just wasted your blood.
Nígbà tí agbára ẹ̀jẹ̀ fẹ́ fọ̀.
But when the power of the blood wanted to speak, let the blood speak.
Jẹ́kẹ́jẹ́ ó sọ̀rọ̀. Jẹ́kẹ́jẹ́ ó sọ̀rọ̀.
Let the blood speak.
Jẹ́kẹ́jẹ́ ó sọ̀rọ̀.
Let the blood speak.
My friend, ẹ̀jẹ̀ máa sọ̀rọ̀ lórí ogun ayé rẹ̀.
Blood will speak over the battle or warfare of your life. Amen.
Nígbà tí ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀,
When the blood will speak,
bàbá mi kànlẹ̀kùn.
My father knocked on the door.
Ẹ gbé orí yín sókè.
He said, "Lift up your heads,
Ẹ̀yin ẹnu ọ̀nà.
ye gates,
Ká sì gbé yín sókè.
and ye be lifted up, ye everlasting doors.
Ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí ọba ògo kí ó kọjá.
And the King of glory may come in."
Jagunlabi rẹ́rìn-ín.
Mr. Man laughed.
Ó rẹ́rìn-ín.
He laughed.
Ọba ọ̀gá owó tiẹ̀.
Which King of glory is yours?
Ta ní kànlẹ̀kùn?
Who is knocking on the door?
Torí gbogbo ayé wà ní ìkáwọ́ mi.
Because all of the world, the kingdom is in my hand.
In my inheritance.
In my habitat.
Gbogbo ayé wà ní ìkáwọ́ mi.
The world is in my care, my habit.
Ta ní kànlẹ̀kùn yẹn?
Who is knocking on that door?
Ààfin alágbára ló wà.
You are in the palace of the mighty one.
Ó ní, ah, okay. Ẹ gbé orí yín sókè.
Lift up your heads,
Ẹ̀yin ẹnu ọ̀nà.
ye door, ye gates, and the King of glory may come in.
Kí ọba ògo wọnú ilé Ó ní máa gbọ́, mo ti bi ọ́ léèrè.
He said, "But listen, I've asked you already."
Ẹ̀sà Sátánì kì í change ìlànà.
Satan does not change his ways.
Tó bá yẹ pé àgbèrè lè mú bàbá rẹ̀,
If you got your dad through fornication, adultery,
yóò modernize ẹ̀ fún ọmọ.
he will modernize it for you, the child.
Ìwọ kàn ní big sugar daddy kan.
You will just have one sugar daddy,
A ní kì í sálẹ̀.
and he will tell you it's not concubine.
Ìyẹn ò ní like kò ìyẹn ò ní like ìbálòpọ̀ all the time tiẹ̀.
And that will not really desire
Ó lè jẹ́ nǹkan lọ́dún ní wọn fi ọ́ rí ni ó.
copulation. Maybe just once in a month
Kíyè rẹ má bàa sí pé àgbèrè ló sí.
so that you will not come to the knowledge of what you are doing.
Olóríkì ìdílé yín.
Fornication.
Oríkì ìdílé wọn.
The pedigree of your family is the one that takes the treasure mistress as if they have never seen
Ọmọ àṣàlẹ̀ jẹjẹ. Bí ẹni òlóbìnrin rí. Yóò máa fún ọ. Ibù bọ́ béèrè mọ́tò yóò fún ọ. Bọ́ béèrè mọ́tò yóò fún ẹ.
Even if you ask for a car, he will give you.
Ọmọ pé òní ní àwọn ọmọ.
But he knows you will not own your destiny.
Agbára tó fa ìlérí ọ̀run sẹ́yìn inú ayé ẹ̀.
The power that is dragging back the promises of heaven.
Iná lé sí ibojì. Pé agbára dà. Òru mú bí ẹ sọ. Agbára dà. Bọ́ọ̀lù ayé mi kì í fọ́. Yáyáyáyá.
Ẹ̀mí mímọ́, agbára náà. Bọ́ọ̀lù ayé mi kì í fọ́ tọkọtọkọ. Bọ́ọ̀lù ayé mi kì í fọ́ tọkọtọkọ. Agbára Olúwa.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Bọ́ọ̀lù ayé mi, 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 bọ́ọ̀lù ayé mi.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Tọkọtọkọ kì í fọ́ tọkọtọkọ. Agbára Olúwa. Bọ́ọ̀lù ayé mi kì í fọ́ tọkọtọkọ.
Yes. Olúwa.
Nísìnyí,
My daddy speak.
Bàbá mi sọ̀rọ̀.
Ó ní mọ̀ bí ẹ lè.
I be asking you,
Dábìlọ́.
Answer me.
Ta ni ọba ògo?
Who is this King of glory?
Bàbá mi wí pé.
My father said, I will answer you.
Wọ́n dọ̀ lóhùn. Òun náà tó dá lóhùn.
And he yet responded.
Torí tí ń jẹ́ máa bí ẹ lè.
The reason why I'm asking you,
Fáráò ọba ni o.
Pharaoh was a king,
Inú òkun pupa ló sì gbèsè.
and yet he got destroyed in the Red Sea.
So kàwé ìtàn kó tó máa sọ pọ́ bá ní ẹ́.
Did you read his history book before you start calling yourself a king?
Hẹ́rọ́dù ọba ni o.
Herod was a king, but he was eaten by maggots.
Ìdí ló jẹ. So kàwé ẹ̀kọ́ tó máa sọ̀rọ̀.
I hope you have read his story before you started talking.
Ọba alágbára nínú Bíbélì.
Another powerful part
Ọwọ́ lè fà lọ́dún gbọ́.
He crawled He sent to the bush.
Ọba wo ló tó lè máa rú àwa ìlérú?
So which king can actually scare the likes of us?
Ó ní O.
And he said, "Alas, my father brought out word.
Bàbá mi mọ̀rọ̀ jáde. Ta ni ọba tiẹ̀?
Whose king? Which king is yours?
Tó pè lọ́ba ògo náà.
That you call the King of glory?"
Ó ní Olúwa tí ó lé.
He said, "The Lord strong and mighty
Tí ó lágbára. Lógun.
in battle.
Òun náà ni ọba ògo.
And he is the King of glory."
Láì kàn mọ́.
Without doubt, without knocking, the door opened.
Without knocking. Ilẹ̀kùn ṣí. Mo pa á ní àṣẹ.
I command
Ilẹ̀kùn tó kàn kó tó débi.
the doors you have knocked upon before
Àti èyí tó fi omijé kàn mí.
and the one that you are knocking with
Nípa ìwà láàyè ọ̀run nínú ayé mi.
the presence of heaven in my life.
Bọ́ọ̀ bá rí àmín méje iná tó ṣe.
If you are able to say seven, heaven
Ilẹ̀kùn ṣí níwájú ẹ̀.
Doors open your
Kí ni tí Christianity jẹ́ ń sùn?
Why is it that your own Christian is crying?
Lájókòó kalẹ̀.
You sit and you go deep in your cry.
Other things I receive it in Jesus ní ṣọ́ọ̀ṣì.
And you've already professed receiving it.
I said, "I receive it. I receive it.
Mo ti gbà á.
I'm getting there. I'm getting there.
Mo ti ń débẹ̀. Mo ti ń débẹ̀.
I'm getting there."
Mo ti ń débẹ̀.
Nígbà tí o ti kó lójú kan.
Why you're yet stagnant?
Ọ̀rọ̀ pé halẹ̀ náà fi máa ń get ibẹ̀.
You think it's by bragging that you get it.
Oh, mo like language yẹn. Ó rò pé bragging àbí kí ni wọ́n pè ní ìsìn. Ó rò pé ní wọ́n fi débẹ̀.
That's what will get you there.
Bọ́lá kì í ṣe báàgì ní wọ́n fi àbí wọ́n ní báàgì kì í ṣe báàgì ní wọ́n fi débẹ̀.
It's not by bragging. It's not a bragging right.
Amen.
Amen.
Àfi kó sọ̀rọ̀.
You have to speak.
N tó dùn mí pẹ̀lú Jábẹ́sì.
That was the painful thing about Jabez.
Mo sì tún báyọ̀.
And yet I rejoice with him.
Jábẹ́sì ti pé 70 years kì í yẹ.
Jabez was already 70 years. Our daughter before he came to reckoning.
Gbogbo wa nù lé ìkọ̀mọ̀sẹ̀ tó dáa.
To say of everyone in this family, there is none that is good for.
Olúwa Ọlọ́run Ísírẹ́lì.
Said the Lord God of Israel, where art thou?
Níbo ló wà? Ẹ̀fẹ̀ lágbára ní ẹgbẹ́ ẹ̀.
But they call you the mighty one.
Yí ìgbèkùn mi padà.
Turn around my Increase.
Sọ agbègbè mi ti là. Má jẹ́ n rí bímọ.
Do not let me see evil.
Jẹ́ kí n sàn ju ìran mi lọ.
Let me be better than my generation.
And Bíbélì wípé
And the Bible records
Ọlọ́run sì mú gbogbo tó béèrè sí.
that the Lord brought to pass everything he required or requested.
Kí ló ń béèrè lọ́sàn-án yìí?
What is it that you are requesting this afternoon?
Ṣọ́npá àpapọ̀ ẹ̀ òjò ní òjẹ́.
You know, we ought to have been more than this, but the rain stopped.
Òjò pẹ́ débi òjẹ́ sọ̀rọ̀.
You came in the rain, then you had better open your mouth to speak.
Ibi ló ti kẹ́.
This is where you're going to shout.
Agbára tẹsẹ̀ bọ̀rọ̀ mi.
Power step into my situation.
God bless you.
Amen, sir.
Agbára tẹsẹ̀ bọ̀rọ̀ mi.
Power step into my situation.
Káyé mi fọ̀ láàrin ọmọlé wa.
I like to speak out of all.
Oh, yeah.
Agbára tẹsẹ̀ bọ̀rọ̀ mi. Káyé mi ò fọ̀ láàrin ọmọdé wa. Agbára Olúwa. Tẹsẹ̀ bọ̀rọ̀ mi. Tẹsẹ̀ bọ̀rọ̀ mi. Tẹsẹ̀ bọ̀rọ̀ mi. Tẹsẹ̀ bọ̀rọ̀ mi.
Ọjọ́ mi pẹ̀lú alákọ̀wé. Ọjọ́ mi pẹ̀lú alákọ̀wé.
Káyé mi ò fọ̀.
Faraya, faraya, faraya.
Láàrin ọmọdé wa. Agbára Olúwa.
Ọ̀sọ̀rọ̀, sọ̀rọ̀.
Agbára Olúwa. Tẹsẹ̀ bọ̀rọ̀ mi. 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 Káyé mi ò fọ̀. Láàrin ọmọdé wa. Agbára Olúwa. Agbára Olúwa. Agbára Olúwa. Tẹsẹ̀ bọ̀rọ̀ mi. Káyé mi ò fọ̀. Káyé mi ò fọ̀. Kíra mi ò fọ̀. Jésù fọ̀. Olúwa.
A ṣe program kan ní Èkó, àmì Ìbàdàn.
We had a program in Ibadan.
Operation Jericho Must Fall. Ẹ rántí sá.
Operation Jericho gbọ́dọ̀ wó.
7 to 7.
Aago 7 àárọ̀ sí 7 ìrọ̀lẹ́.
Ọjọ́ yẹn lé.
It was a tough.
Assembly pastor mi ní àwọn èèyàn yóò lọlé àwọn ọmọdé àgà ẹ̀rọ
The assembly pastor said, "No, people will take their leave." And I said, "No."
Bí ọ̀sán ṣe ń mọ́ sí lèrò pọ̀ sí.
As the day was getting brighter, the people were increasing.
Àwọn èèyàn rí ìyanu ojúkorojú.
And people saw a life miracle.
Ẹ̀sà àdúrà ló fi ń ṣeré.
Are you playing with prayer?
Àdúrà ló fi ń ṣeré.
Are you playing with prayer?
Oògùn òṣìṣẹ́.
The charms is powerless. It's not working. I'm not saying there is no charm,
Agbára àdúrà gbé mi.
but the power of prayer swallows it.
Ọ̀sán pàkà gbé mi.
Swallows it.
Ọba gbọ́ ògbọ́nra jìgìdẹ́ wo ògùn àdúrà mi débẹ̀.
One that shakes body and swallows charms. That's prayer.
Lọ sí èbúté ìpàdé Mi lè gbàgbọ́.
Gets to that level.
Olúwa ní ọmọbìnrin kan wà níbí.
As we're about rounding up, the Lord said, "There is a woman here, a lady.
Ohun tí ò jẹ́ kó o má rí.
The reason why you are not married is because you no longer menstruate."
O ò ṣe nǹkan oṣù mọ́. Bí ọmọ mi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan.
Just like my child, I shared her testimony the other time.
Ọmọ tó gbé láti a year after tó ti wọlé ọkọ ní o ti rí menses mọ́.
That just from a year after getting married, her menstruation ceased.
Ní tí ń bẹ lára ọkọ náà ò lè dánmọ́.
And even the husband's semen could not father a child.
Mo sọ fún ọ pé
I had told them, the Lord is interested.
Ọlọ́run ní interest. Ó wọ́n dẹ́kun ní agbára àdúrà.
You don't know what they call the power of prayer.
Ọ̀sẹ̀ fún ìdí ọdún 11.
For a whole 11 years,
No menses.
no menstruation.
Ìdílé dẹ̀ ń retí ọmọ.
And yet the family were expecting kids. How will the baby come? Are they going to come from the sky? But after that day's prayer,
Ó ní bàbá mo bọ̀ mo fẹ́ tọ̀.
she said, "Daddy, excuse me, I need to ease myself. Or I need to build the toilet and then let me show
Láti inú gbogbo tí gbọ́ tí ń kọrin mo ní sọ.
Right from the bush as she was coming back, I could hear her singing.
Ó yẹ kó lówó yẹn.
And I was wondering maybe she had seen free money, loose money.
Mo dẹ́ta lówó báyìí.
When she came out, she looked at me, started dancing.
Ọlọ́run ò ní sọ pé kò sí
The God of Oni said there is no problem. The God of Oni said there is no further problem.
Mo sábà ń kó.
I was looking at her
Èmi ń fọkàn dúpẹ́ lọ́lọ́run Olúwa ṣé tó tiẹ̀ tó tiẹ̀ rẹ́.
and I was thanking God within me that thank you, Lord, at least she's smiling.
Ẹ tó fọ alówó tó ti tó ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ nìkan sọ pé sí ìyanu wà.
Someone that gave us money and was already hungry to say somebody question her if there is miracle.
Mi ò lè gbàgbé.
I cannot forget.
Bóyá ó sì dé ni.
That's how she got pregnant.
Wọ́n ní bàbá ó ti dó.
And she called to say, "Father, it has happened."
Mo ní má sọ fún
I said, "Do not share the news with anyone.
Má yìí sọ fọ́kọ ẹ̀ gan.
Even your husband, do not tell him yet."
Lẹ́yìn tó dúró.
That was after the pregnancy, when she got pregnant, the second month.
Wọ́n lọ sí ìlú òyìnbó.
They traveled abroad.
Wọ́n tó ń gbàdúrà monitor ẹ̀.
And she was being monitored. We're monitoring her through prayers.
Ń bò bímọ.
When she gave birth, when she was pregnant, I told her to take her picture because I love return I don't like to respond with shout.
Ń bọ̀ wá lóyún mo ní kó yà píkṣọ̀ rẹ̀. Èmi ìfariwo dáyàn ló. Má fariwo dá lóhùn.
Do not respond with shout or noise, or you're going to just become a fellow mad person.
Ó di wèrè bí. Ṣùgbọ́n fi ẹ̀rí dá lóhùn.
But respond to him or her with testimony so that he or she will know of the truth.
Kó lè mọ̀ pé Olúwa wà.
There is God.
Ó ya fọ́tò ẹ̀. Kọ́ ẹ ṣe rí ní
She took her picture.
Ó ṣe send ẹ̀ sórí WhatsApp mi mo save ẹ̀.
As she was sending the pictures, I was saving them on my WhatsApp.
Nígbà bímọ.
When she gave birth, the husband was calling repeatedly.
Ẹ̀mí wọn lọ́kọ̀ ẹgbẹ́ mi. Ẹ daddy. Yóò bí àgbàdua.
I told her, relax, and we prayed, and she gave birth.
Wọ́n ya fọ́tò ẹ̀.
They took picture.
Gbogbo bí wọ́n ṣe gbẹ ẹgbẹ́ bí
As they were taking the delivery of her, of the baby.
Àǹtí tó ní ṣe ìyanu wà.
The sister that said, "Is there a miracle?"
Onísìmọ́ bá mi ṣèwé mọ́tò.
She's the one that processed my vehicle document for me.
Mo gbé mo bọ́ sórí WhatsApp.
So I went on my website.
Click ẹ̀.
I clicked the pictures.
Àti bí ó ṣe ń bímọ.
While she was pregnant, while she was giving birth, and the baby, and I forwarded it to her.
Wọ́n á send message.
And I sent the message.
Congratulations to Pastor and Mrs.
Pastor And Pastor Mrs.
Oyèdípẹ̀.
Oyedepo.
Mo rí pé ó ti click ẹ̀, ó ti kà.
I could see she saw the pictures.
Lọ́kejì kò pè mí.
She didn't call me the second I called and said, "Hello, sister.
Mo bá pè fúnra. Hello, aunty. Àwọn oríire.
Congratulations to us."
Ìgbà tó hà máa ya lẹ́nu ọ̀tá.
Your enemy will exclaim in surprise. Amen.
Ó ní sáwọn nìyẹn mọ́lá ẹ̀rí yẹn dáadáa ni.
Is that them? I said, didn't you see them clearly enough?
Ẹ̀ ń tó sọ fún wọn gbà ẹ pé ṣé CAC ní àbí ó ti ń wá dọ̀ mí nísìnyí.
The person that was asking another person if she's CAC or not is now coming to me as well.
I just saw now. Kí ló dé tó ń gbèjà Ọlọ́run? Ó ṣe jẹ́ kí testimony ò sọ̀rọ̀.
Why are you trying to avenge God? Why not allow your testimony to do the talking?
Ẹnìkan ní sálà ló ń sìn nígbà tí ò rí. Kò rí. Ẹnìkan ní sálà ló ń sìn ni.
Somebody is asking you if you're serving God.
Kò rí.
He or she has not seen anything.
Ṣùgbọ́n ní ọjọ́ tó bá rí.
That says about the day he or she will see it.
Ẹ̀sà ìyanu kò sí fi pamọ́ sáà.
A miracle is not something hideable, something you can hide.
Má polongo manufacture room ẹ.
Do not announce your manufacturing room.
Showroom ẹni ojú orí.
You need to show off your showroom, not your manufacturing room. To take it around.
Sí òsì.
Take it around.
Olúwa ní kó ṣàánú wa.
Like Mommy Shura. To say the Lord said because some people are already in the corner.
Ó ti ó ti wú àwọn kan mọ́kànnà lẹ́yìn mi. Ṣé ní ń jẹ́nu rọ̀ kú ẹ Ẹ pé orúkọ Jésù tó.
Are so Shout the name of Jesus.
Ẹ pé iná bí àrá.
Shout fire like thunder.
Iná bọ́ọ̀lù mi.
Fire fall on me.
Kí yẹ̀yẹ́ ayé jáde lára.
So that the mockery of the heart will come out of me.
Kí yẹ̀yẹ́ ayé ṣe kí ni?
The mockery of the heart will depart from me, will come out of me.
Dá sọ̀rọ̀ mi o bàbá. Mú yẹ̀yẹ́ ayé kúrò.
In my situation, Lord, fire fall on me.
Iná bọ́ọ̀lù mi. Yẹ̀yẹ́ ayé fò jáde lára mi.
Mockery of the heart. Fly out of me.
Ó yá àdúrà.
Iná, iná, iná bọ́ọ̀lù mi. Yẹ̀yẹ́ ayé kò jáde lára mi.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n ayé, yẹ̀yẹ́ ayé, ìwọ̀sí ayé,
Wọ́n lọ sọ̀rọ̀.
Fò jáde lára mi. Iná Olúwa bọ́ọ̀lù mi.
Iná bọ́ọ̀lù.
Yẹ̀yẹ́ ayé tí mo ta sílẹ̀ mi. Yẹ̀yẹ́ ayé.
Iná bọ́ọ̀lù ayé mi.
Òṣì ayé.
Bọ́ọ̀lù ayé mi.
Fò jáde. Fò jáde lára
Bọ́ọ̀lù ayé mi.
Fire fall on me.
Bọ́ọ̀lù ayé mi.
Fall upon me. Fall upon me. Fire fall upon me.
Iná Olúwa bọ́ọ̀lù mi. Yẹ̀yẹ́ ayé, ìpọ́njú ayé, òṣì ayé.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Fò jáde lára mi. Fò jáde láyé mi. Fò jáde. Fò jáde láyé mi. Fò jáde láyé mi.
Yes.
Láyé mi.
Iná.
In Jesus' name, Amen.
Ìyẹn ètí ìlọ tán.
That was yet to end.
Ìmí ìbá tó dúró.
Another one.
Ìyàwó wa pè mí.
There was another pregnancy.
Ẹ bọ́ ọmọ yín sọ̀rọ̀. Ẹ̀yin sọ̀rọ̀ ayé kó lóyún láyé.
The brother called and said, "Please cancel your daughter. She should be getting pregnant early. This early."
Ọkọ bá sọ fún àbá sọ ẹgbẹ́. Ẹ wòlíì kan wà bàdàn. Olóòtú olóòtú ọkọ bá lóyún.
Pastor told some other pastors to say if there is a prophet in Ibadan, she is the one misleading or pushing my wife.
Ọ̀rọ̀ ọjọ́ òní wá ń ṣe àbí òṣè.
And I said, okay, the vision or the word of wisdom, is it coming to pass or not?
Mo sọ ọ́ ní ìyára ẹ̀mí mímọ́.
I say it in the quickening of the Holy Spirit.
Ní àárọ̀ ọ̀la.
Tomorrow morning,
Orílẹ̀-èdè yóò torí ẹ̀ dọ́dọ̀ Jésù.
Jesus, because of you. Amen.
Sá
Sir,
agbára tó gbọ́dọ̀ dù.
A power in which you must
Ó ní agbára ẹ̀mí.
fight for, that you must struggle for, is that of spiritual power.
Láì ní, àǹtí mi, ire ọ̀run lè má wà.
Without having it, my sister, A goodness of heaven might not come.
Láì ní sà,
Without having it, sir,
èèyàn lè pìtàn gbàgbọ́ bí ẹni tí ò mọ Jésù.
One can talk, you can share story of Christianity like one that never knew Jesus.
Láì ní agbára ẹ̀mí,
Without spiritual power,
agbára kan wà ní ìdílé
there is a power in the family that will not allow For that vision to speak.
tí ò ní gbà kíran yẹn fọ́. Torí kò sáyé tó ti fọ̀n rí nínú ìdílé.
Because there is none that has had such experience in the family.
Sọlọ́run wa ya ìkà ni?
Are you saying God is wicked?
Tí gbogbo ọmọ ìyá kan náà fún wa rí bákan náà?
That the children of the same mother will be the same way.
Ẹni tí ọmọ yẹn lọ́nà lógo nù wọn lẹ́ni tí rí ₦5,000 lẹ́ẹ̀kan láàrin ọ̀sẹ̀ 3.
The one that will be giving thanks to God amongst them or between them will be one that sees 5,000 once, twice, or once a month.
Sí ayé ni. Tá a bá gbọ́ àpò ìran àgbáyé kọ́ ẹ lọ́rùn.
If we give unto you the bag of universal vision,
Tí ò bá sí agbára ẹ̀mí tí ó fẹsẹ̀ múlẹ̀.
If there is no spiritual power to establish it,
Àlá lásán ni.
it's just a mere dream.
Ó dẹni pray.
And you cannot pray
Káyé ẹ má dàbí ayé ọ̀pọ̀ ẹ̀.
that your life will not look like that of your mother.
Ṣó ó wá dà báyìí?
Is it good this way?
Hello.
Yes.
Ìdí tá a fi gbàdúrà dáadáa lẹ́ni.
The reason we're going to pray so well today
Agbára gbọ́dọ̀ yí ọ padà.
is that power must change hand.
Ìwọ náà gbọ́dọ̀ pìtàn ògo.
You also must speak of glory.
Ìdí tá a fi pray.
The reason why we're going to pray.
Ẹ̀sà each time tí màá ti ka ibẹ̀ yẹn ni wọ́n wò ó.
Each time I read this passage, I ponder.
Wá ìtẹ́ sọ pé Jésù ló fi agbára ẹ̀mí padà sí Gálílì.
Why is it they had to say that Jesus used spiritual power to return to Galilee?
Sọ ti gbé Gálílì rí láì lágbára?
Does it mean he had lived in Galilee in the past without power?
Ká tó sọ pé padà, that is, ó ti gbàgbẹ́ kọjá rí.
For them to say a return. For them to say return, you must have gone through that path before.
Ṣé wàá rí lè pray?
Why won't you pray?
Ó fi agbára ẹ̀mí padà.
He returned with spiritual power,
Òkìkí ẹ̀ sì bẹ̀rẹ̀ sí kàn.
and his popularity became known.
Orílẹ̀-èdè dẹ̀ bẹ̀rẹ̀ sí mọ̀ ọ́.
And nations begin to know him.
Ilé ọba dẹ̀ bẹ̀rẹ̀ sí mọ̀ pé Fẹ́mi ò ní wà níbì kan.
And kingdoms begin to know that Funmi is somewhere.
Bí mo tiẹ̀. Okay. Mẹ́ta ni wọ́n kó wá, èmi ó mú kan, tàbí ó mú kan, ẹ̀yin lè já sí ìkan yòókù.
They brought three. Three were brought. A prophet took one, I took one. Maybe you can struggle over the remaining one.
Lẹ́yìn ìpàdé yìí,
After this meeting,
òkìkí ẹ yóò mi ilẹ̀ àgbáyé.
amen. Fire.
Ibi ìlú ti gbàdúrà.
This is where you're going to pray.
Gba ẹnìkan mú mi ọwọ́ ẹ̀.
Hold someone by the two hands and shake, shake them.
Mi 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 ọwọ́ ẹ̀ mi mi.
Shake the hands. Shake them.
Àbáwọ̀ lè fi ṣe é ṣe. Ọkùnrin mi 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 báyìí.
Shake the hands.
Ah!
Hold one person.
Ah! Mi mi mi. Ẹ ní straight line ó fèsì ẹ ní bọ́mbà tó bọ́mbà fèsì ẹ.
Pick a partner.
Ọ̀ya mi mi mi.
Shake the hands.
Òyà ti jó yìí. Arúgbó méjì ló múra. Mi ọwọ́ ẹ̀ báyìí mi.
Shake the hands.
Wà ní wo mi. Wà ní ọkọ̀ jẹ́.
You will say in the name of Jesus.
Wo mi wo mi wo mi wo mi kò.
Look at me. Say in the name of Jesus. Fire, fire, fire.
Agbára fa ẹ tí mo mú lọ́wọ́ ìjáde nínú igbó dídì.
Power, bring out this person I'm holding from a thick forest.
Fà jáde nínú igbó dídì.
Bring him out of a thick forest.
Tí òkìkí ẹ bẹ̀rẹ̀ sí kàn.
For the popularity.
Ọ̀yọ̀yọ̀yọ̀yọ̀yọ̀.
Iná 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 agbára jáde kúrò nínú igbó dídí tí ẹ̀mọ́ mi wà. Iná agbára dà. Fàmíjáde, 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 fàmíjáde nínú igbó dídí tí ayé mi wà.
Wọ́n lọ sọ̀rọ̀.
Iná agbára.
Ó sọ̀rọ̀.
Gbẹ̀mí jáde, fàmí jáde, gbẹ̀mí jáde, fàmí jáde, gbẹ̀mí jáde, fàmí jáde, gbẹ̀mí jáde, fàmí jáde nínú igbó dídí tí ayé ọmọ mi wà. Agbára iná Olúwa. Gbẹ̀mí jáde, fàmí jáde, gbẹ̀mí jáde, gbẹ̀mí jáde, fàmí jáde, gbẹ̀mí jáde, fàmí jáde, gbẹ̀mí jáde, fàmí jáde, fàmí jáde.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Yes. Olówó. Mú ẹlòmíì.
Hold someone else.
Hello.
Ask.
Bílẹ̀.
Please help this man. Where is worker? Help this man. Àwọn yẹn kọ́ mọ́ rí gbalẹ̀ o. Amen. Mú ẹlòmíì.
Hold someone else.
Mú ọwọ́ ẹ̀.
Take the hands.
Mi ọwọ́ ẹ̀, mi ọwọ́ ẹ̀.
Shake the hands.
Ẹ̀yin ọ̀rẹ́ yẹn ni ẹ̀rẹ́ yẹn ni
Can't you
ẹ wá gbà mí, ọmọ tí ń gbọ́ oúnjẹ lélẹ́yìn máa ń lọ mú. Ọmọ kékeré lọ́mọ lélẹ̀. Wá jẹ́ ìwọ̀n bí jẹ́ ìwọ̀n bí ẹ. Ẹ̀rọ ẹ̀pìn ẹ̀pìn ẹ̀mí ẹ̀yẹ ẹ̀mí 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 ẹ̀mí.
Shake the hands.
Amen.
Amen.
Wá pe orúkọ Jésù tó.
You shout the name of Jesus.
Wá pe iná yẹn bí àrá.
You shout that fire like thunder.
Wá ní agbára Ọlọ́run o.
Say the power of God.
Já ẹni tí mo dì mú ìgbà.
Snatch this person I'm holding
Lọ́wọ́ agbára tó fi ìràwọ̀ ẹ̀ pamọ́.
from the power that has hidden his star.
Ó yá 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 yá.
Iná, iná, iná. Iná agbára Ọlọ́run. Já ilé mi gbà. Lọ́wọ́ ayé lọ́wọ́ tó fi lọ́wọ́ tó fi pamọ́ jùlọ jù Iná agbára.
Ẹ̀dá ayé lọ́wọ́ agbára tó fi Sọ̀rọ̀ iná
Jẹ́mi gbà, jẹ́mi gbà, iná, iná, jẹ́mi gbà, jẹ́mi gbà, iná, iná, jẹ́mi gbà, iná agbára.
Máa sọ̀dà. Já ayé Já ayé
Jẹ́mi gbà lọ́wọ́ alágbára. Jésù mi pamọ́.
Olúwa. Mú ẹlòmíì.
Hold another person.
Mú ẹlòmíì. Mi ọwọ́ ẹ̀, mi ọwọ́ ẹ̀, mi.
Shake the hands.
Sẹ́ni kó ló ti mú wa.
You can see your
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Shout the name of Jesus once.
Ẹ pé ẹ pé iná yẹn bí àrá.
Loud. You shout the fire like thunder.
Ó ní ẹ̀yin agbára wo lẹ dá ayé tí mo dì mú ìdúró?
Say, who are that power that has stopped the life of this person I'm holding?
Bíbélì wípé àwọn amòye sì rí ìràwọ̀ Jésù.
The Bible says that the wise men saw Jesus' star.
Mo mẹ́rin mo ìwàásù kan tí a a ṣe program kan lọ
A sermon. We had a program in the past
tí mo pè ní Stargazer.
that I call Awurawo.
Oh my God. Pàdé yẹn lè púpọ̀.
It was a powerful meeting.
Oh my God. Wọ́n rí ìràwọ̀ ẹ̀.
They saw your star.
Wọ́n rí tiẹ̀ náà.
They saw his, so they saw yours as well.
Wọ́n rí ìràwọ̀ tiẹ̀ náà.
They saw your stars as well.
Ọlọ́mọ ta lélẹ́yìí?
They said, "Whose child is this?
Ọmọ ta ni ìràwọ̀ rẹ̀ ń tẹ̀ yìí?
Whose child star is this bride?"
Wọ́n á ní ẹ pa.
They said, "Kill him."
Wọ́n ní ò ṣe pa.
But so they said it's unkillable.
Tí o bá ṣe pa, ẹ dá dúró.
So okay, if you cannot kill him, stop him, make sure he doesn't go further.
Ẹ dá dúró, ẹ má jọ lọ́wọ́. Lójijì.
Suddenly,
Nǹkan dẹ̀ bẹ̀rẹ̀ sí slow.
things began to slow down.
Lójijì.
Suddenly, things halt totally.
Nǹkan sì dúró. Ó wá bẹ̀rẹ̀ àwẹ̀.
And he started fasting.
Síbẹ̀ kò lọ.
Yet he couldn't go further.
Ìràwọ̀ yẹn máa já lórí ìṣòro báyìí.
That star will fall. Amen.
Ó ní orúkọ Jésù.
You will shout in the name of Jesus.
Ẹ̀yin agbára tẹ́ dá ìràwọ̀ ẹ̀ dúró.
Ye power that have halted unto Fire consume it.
Iná sọ lára. Yáyáyáyá.
Iná, iná, iná. Ẹ̀yin agbára tẹ́ dá ìràwọ̀ mi dúró.
Ẹ sọ̀rọ̀.
Iná sọ̀rọ̀, iná iná sọ̀rọ̀, iná sọ̀rọ̀, iná sọ̀rọ̀, iná sọ̀rọ̀, iná sọ̀rọ̀, iná sọ̀rọ̀, iná sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Ẹ̀yin agbára tẹ́ dá ìràwọ̀ mi dúró. Iná sọ̀rọ̀, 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 iná sọ̀rọ̀. Ẹ̀yin agbára tẹ́ dá ìràwọ̀ mi dúró. Iná sọ̀rọ̀, iná sọ̀rọ̀, iná sọ̀rọ̀, iná sọ̀rọ̀, iná sọ̀rọ̀, iná sọ̀rọ̀, iná sọ̀rọ̀,
Iná sọ̀rọ̀. Ẹ̀yin agbára tẹ́ dá ìràwọ̀ mi dúró.
iná sọ̀rọ̀, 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 iná sọ̀rọ̀, sọ̀rọ̀, iná.
Yes. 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 Olúwa.
Amen. Fire.
Please help this one, help this down, help down, please.
Please, please. Wọ́n láyé bẹ́ẹ̀ ṣe ń pray.
I love the way you Hi, sir.
Hello. Ọbadéoyè. Ṣe bí wọ́n sọ pé ìyá rẹ̀ kó ń gbàdúrà? Ọmọ mi, ṣe bí wọ́n láì kí ń gbàdúrà lẹ́kọ̀ọ́? Àṣetẹ bá gbàdúrà ṣe wọ́n gbà.
So the
Àṣetẹ tó ń pè fún ilé ń gbà.
You were only praying what you were being asked to pray.
And say after me.
They will say, "Say after me."
Yeah, I'm getting there now.
Say, mo ti ń débẹ̀.
Ẹ̀ tí o tẹ̀ tí kò lójú kan.
He that is still at the same spot.
Àdúrà jù yẹn lọ.
Power of the prayers is beyond that level.
Are you ready?
Ṣàti ṣetán.
Mú ẹlòmíì.
Hold another person.
Ojú ẹ̀. Wípé sẹ́mi ẹ̀ gbé.
Say, are you capable?
Kí ló sọ fún ẹ? Ó bẹ̀ ọ́. Ó bẹ̀ ọ́. Tó bá bẹ̀ ẹ́ nínú rẹ̀. Pé sẹ́mi ẹ̀ gbé.
No.
Wá bí orúkọ Jésù tó.
You shout the name of Jesus, Lord.
My friend, má jẹ́ bọ́dí ẹ̀ dísì fẹ́ kó mi kó jábọ́ lẹ́nu. Mi ìfẹ́ nìkan kó mi kó. Wá orúkọ Jésù.
Shout the name of Jesus.
Ẹ gbàdúrà yìí.
Listen to this prayer.
Àdúrà yìí ló le jù.
It's a very powerful one.
Ẹ̀yin tẹ́ ẹ rí ìràwọ̀ mi láti inú oyún.
Ye that stole my stars even from my pregnancy.
Tẹ́ ẹ sì ta ìràwọ̀ mi lọ́fà.
And you struck my star with arrow.
Hello. Ìjọ ní kẹ́kẹ́ ló mi máa pè ogún jà o.
The reason why some people will not understand that they have battles
Nǹkan yóò dá láàárọ̀, inú rẹ̀ yóò máa dùn.
because things will be good in the early stage and he will be gladdened, excited.
Kò ní mọ̀ pé ti wá ìwé àyànmọ́ ẹ̀ jáde.
He will not know that the book of history of its destiny has been brought out.
Wọ́n ní nígbà wo ni ó bẹ̀rẹ̀ sí tàn?
And they will say, when will it begin to shine?
Wọ́n ní láti ọmọ 28 years ni.
They will say from the age of 28, méjìdínlọ́gbọ̀n.
Ìgbà wo ni ó tàn dà?
And they say, how far does it supposed to shine?
Wọ́n ló máa tàn dá lẹ́nu.
They say until the old age.
Wọ́n ní ẹ wọ́ kàlẹ́ndà bàbá ẹ̀.
And they will say, bring forward the father's calendar.
Ìgbà wo lẹ já bàbá ẹ̀ lulẹ̀?
When were you able to cut down the father?
Wọ́n lọ́mọ 45 years.
They will say at the age of 45 years.
Nígbà yẹn la gbé bàbá ẹ̀ wálẹ̀.
They will say that was when we brought down the dad.
Àní ẹ má jẹ́ kó náà jù bẹ́ẹ̀.
Say make sure he or she doesn't exceed that level too.
Wọ́n ti gbẹ́nu lé 45 years.
And as he's getting close to 45 years,
Ilé iṣẹ́ àsìtò náà.
the company will get burnt, will catch fire.
Gbèsè àtẹ̀bẹ̀rẹ̀.
And then they will be in debt.
Ẹ ké gan ni.
You have to shout.
Ẹ̀yin agbára tẹ ní ìyàwòrán àwọn mi láti inú oyún.
Ye power that stole saw my star from when I was in pregnancy.
Tẹ́ fi ọ̀fà lé pé kò ní lọ.
And you struck with the arrow that it will not Where art thou?
Níbo lẹ wà? Iná sọ lára.
Fire consume
Yáyáyáyá.
Iná! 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 Ẹ̀yin agbára tí a rí ìràwọ̀ mi láti lóyún tí ẹ ta lọ́fà bí kò ní fọ́. Níbo lẹ wà?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Sọ̀rọ̀ iná sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀yin agbára tẹ̀lé ìràwọ̀ mi láti lóyún tẹ̀lé ta lọ́fà tẹ̀lé kò ní fọ́ tẹ̀lé kò ní fọ́ ẹgbẹ́rún olúwa jọba. Sọ̀rọ̀ sọ̀rọ̀ iná sọ̀rọ̀ iná sọ̀rọ̀ iná sọ̀rọ̀ iná sọ̀rọ̀ iná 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 sọ̀rọ̀ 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 ẹ̀yin alágbára
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbà kan fúnra wa sí.
Let us pray one for ourselves.
Ẹ jẹ́ gbà kan fúnra wa sí.
Let's pray one for ourselves.
Pẹ̀lú agbára ló fi ké.
You have to shout with all your might.
Fún ẹlòmíì.
Hold another person.
Eléyìí tó gbẹ̀yìn.
This is the last one.
Ọkùnrin kan ló dó yìí. Jẹ́ ìgbẹ́ rẹ̀ sikẹ́ta wọn sikẹ́ta wọn. Bàmúlẹ̀ wọn jẹ́. Ẹ̀mí owó náà mi mi.
Check the hands.
Wòmí ọmọ máa ń tètè máa wò pé ẹjọ́ kọrin wọn ní mi kó mi ẹ̀ka méjèèjì ọjà bọ́. Amen.
Amen.
Wọ́n ní orúkọ Jésù.
You will say in the name of Jesus.
Agbára Ọlọ́run o.
Àǹtí yẹn dẹ̀ yan. Kéèyàn máa yẹnu àdúrà.
And that is yawning, even during prayer.
Ó dẹ̀ yan.
Yawning.
Ẹ sá kílẹ̀ ń fàdúrà pé?
What do you think prayer to be?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
By the grace of God.
Mo sọ fún yín pé mo ti gba 120 days white fasting.
I told you I had one heart to take 120 days white fasting.
120 day white fasting. Oṣù kejì tí mo parí ẹ̀, mo tún bẹ̀rẹ̀ 70 days.
And the second month I concluded, I started another 70 days.
Torí gbogbo gba yàrá òtún mi bí mo ṣe ń gbàwẹ̀ tí mo ń gbàdúrà nǹkan lè sí.
There was no comfort. Even as I was fasting and praying, things were getting worse.
Ìyàwó mi a sì lọ lé wọn lọ gbé gbúre àti láfún wa.
And my wife would go to their house to bring water leaf and
Torí kò sówó tá ìrà.
Lafo, cassava flour.
Torí kò sówó tá ìrà.
Because there was no money for us to buy with.
Àṣùgbọ́n nígbà tí Ọlọ́run dé.
But by the time God arrived,
Ah my God.
No, me.
Agbára Ọlọ́run bọ́ọ̀lù ẹni tí mo bá mú yìí.
The power of God fall upon this person I'm holding.
Ẹ mú ògo jáde nínú aṣálẹ̀ ayé ẹ̀.
Bring forth glory from
Iná, iná, iná! Agbára Ọlọ́run bọ́ọ̀lù mi. Ẹ mú ògo jáde nínú aṣálẹ̀. Nínú aṣálẹ̀ mi. Agbára Olúwa. Bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi. Ògo jáde. Agbára Olúwa bọ́ọ̀lù mi. Ẹ mú ògo jáde ní aṣálẹ̀ mi. Ìlú agbára bọ́ọ̀lù mi. Ẹsẹ̀ ẹsẹ̀ bọ́ọ̀lù mi. Ìlú agbára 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 bọ́ọ̀lù mi. Ìlú agbára.
Aha, wá dúró dáadáa.
Stand very well.
Wà á mú ọwọ́ ẹ̀yọ́ ọmọ lọ bí àrá.
You will take your hand and be clapping.
Ilẹ̀ agbára Jésù wọlẹ̀, agbára Ọlọ́run dúró.
Make sure you're clapping thunder.
Hallelujah. Ilẹ̀ lanu.
Ilẹ̀ lanu.
Agbára Èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah.
Ilẹ̀ lanu.
Agbára Èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah.
Ilẹ̀ lanu.
Agbára Èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah.
Ilẹ̀ lanu.
Agbára Èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah.
Ilẹ̀ lanu.
Agbára Èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah.
Ilẹ̀ lanu.
Agbára Èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah.
Ilẹ̀ lanu.
Agbára Èṣù wọlé,
Jesus. Òtútù máa rè kó. Jesus.
Power.
Ẹ jẹ́ gba méjì sí kí n tó gbàdúrà.
Let's pray two more prayer points before I pray for you.
Iye àwọn tí Ọlọ́run fẹ́ ká jọ ṣèpàdé ló sì rí eléyìí.
These are the number of people that God wanted us to pray this prayer together for this month.
Òjò kò ní dí wa lọ́wọ́ lóṣù tó ń bọ̀.
Rain will not stop us next month. Amen. Will not disturb us.
Òjò ò ní dí wa lọ́wọ́ lóṣù tó bọ̀.
Rain will not disturb us next month.
Àwọn ọmọ Ọlọ́run bọ́ láìpẹ́, ìpàdé yóò padà di ẹ̀ẹ̀mejì lóṣù.
Amen. Amen. Very soon.
Láìpẹ́.
Meeting will come twice a month.
Ẹ jẹ́ ká pray.
Let us pray.
Wà á pe orúkọ Jésù bí
We shout the name of Jesus like thunder.
Sá. Ayé kì í yin ẹni tó lọ síbi àdúrà.
The world does not praise the one that goes to a place of prayer.
Ẹni tó mú nǹkan bọ̀ bí àdúrà lọ́lọ́lọ́.
It's he or she that returns with something tangible that has God.
Kí mo sọ? Wọ́n á rí nǹkan mú bọ̀.
And you will come with something.
Pé màá rí nǹkan mú bọ̀.
Say, I will get something.
Ẹ sọ. Ẹ ká pray.
Let us pray.
Nígbà mo gbà ẹjọ́ ni àwọn tá a jọ ń gbà tí ayé òkúrò wọn.
When I was fasting then, the people that didn't return with anything, people did not even recognize that they fasted.
Ayé ò mọ̀ pé wọ́n gbà wẹ̀. Ẹ tó ní result
The one that has result
ni ayé mọ̀ pé ń gbà wẹ̀.
is the one recognized as the one that has fasted.
Mo sọ fún bàbá.
I told Baba,
Bàbá tẹ̀lé àti wọn jọ sọ̀rọ̀ láàrin ọ̀sẹ̀.
One way talking during the week,
Bá bí 2 weeks ago, I don't know.
maybe 2 weeks back, I'm not sure.
Ẹ fọkàn balẹ̀, Ọlọ́run sọ pé òun ti dé.
To say, be at rest because the Lord said He has come. He has arrived.
Àwọn gánà ti ń gbóòórùn pé ó ti dé.
And even he already perceiving that God had arrived.
Yeah. Bíbélì pé ìjọba Ọlọ́run kì í ṣe nípa ti ọ̀rọ̀ nìkan bí kò ṣe nípa ti agbára.
The Bible said the kingdom of God is not by word alone, but by power.
Sọ pé agbára bọ́ọ̀lù rẹ̀.
Say, power fall on me.
Ẹgbẹ́ Olúwa ní ká gbà wá.
The Lord said we should pray thus.
Wọ́n pè sí mi létí.
It's been calling to my ear.
Ẹ wò mí.
Look at Look at my face.
Ẹ wojú mi. Ẹ jẹ́ kí n máa ń sọ̀rọ̀ ẹ̀yin ará Èkó.
Let me talk to you, Lagosians.
Ṣé ẹ̀ ń pógun ò le?
Do you know that the battles is not actually Look at where I am.
Ẹ wojú, ẹ wojú wọn, ẹ wojú wọn. Ṣé ẹ̀ ń pógun ò le?
You know that battles are not that tough. They're not difficult.
Wọ́n dáhùn.
You're not responding.
Sọ́mọdé.
Do you know why?
Wọ́n ní ogun ò le.
He said battles are not tough.
Láti ìjọ ìmú tí ń gbàdúrà.
All these times that I've been praying, I am yet to see the result.
Mi ì tí ì rí result. Ogun ò le.
And yet you're saying the warfare is not tough.
Ní kí ló le?
What Ask what is hard
Ẹbí rẹ̀ pé kí ló le? Àṣírí ogun ló le.
is the mystery, the secret of battle.
Tó o bá ti mọ àṣírí ẹ̀.
Once you know the secret, once you know the secret of that warfare, that is where the battle will be won.
Tó o bá ti mọ àṣírí ogun yẹn. Ọjọ́ yẹn lógun yẹn ṣẹ́. Àṣírí ogun lẹ̀ rí lẹ́fí ń káàkiri ọ̀dọ̀ wòlíì.
It's the secret of battles that you lack. That's why you go.
Ìjọ àṣírí ẹ̀ bá jáde.
The day that the secret is being revealed.
Wọ́n sọ̀rọ̀ ọmọ mi táwọn sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan yẹn, mo fẹ́ràn ẹ̀ púpọ̀, àjọ pẹ́nu gbọ́.
My spiritual child I discussed an issue then.
Ìjọ kan òjò dẹ̀ pa wá dẹ̀ tó mú gàrí.
I love her very much. We tarry long in the bush. There was a day the rain fell on us and yet we had to drink garri, cassava flakes, because there was nothing to eat.
Kò sí dájẹ́ lérí o. Èrè ò tí ì dà bó ṣe dà yẹn náà ìta ló ń dà yẹn. Èrè ó sẹ̀ lajú ni. Mo ló dúró yẹn.
Now the place is better, but then there was no food.
Omi abẹ́ àpáta báyìí. Lẹ́bí torí pé wà lẹ́kọ̀ọ́ ló fi bèrè NAFDAC.
We took water from under the rock. It's because you're in Lagos that you're asking for NAFDAC number of water.
Àjọlọ gbàdúrà lọ́dọ̀ wa. Omi omi gbàgede agbára.
Myself Odowa to in an open ocean, very
Àgbàrá òjò yẹn Omi kan báyìí tó pọ́n burúkú burúkú yẹn. Nínú òjò.
muddy water.
Òun la fi sókè gàrí.
And that was what we soaked the gari with.
Níbo ló ti romi?
In the rain, there was no water.
Àwọn olùkọ́ fẹ́ ra pure water lọ́wọ́ sàn gan rí pure water ni.
Even the people you desire to buy the pure water from, are you sure they have ever seen one?
Inú igbó la ti ń gbàgbára, ìgboro la ti ń lò ó.
You take power in the bush and you use it in the city.
Àdúrà tí wọ́n pèsè mi létí lélẹ́yìí.
This is the prayer that was called into my ear.
Agbára tí ó tú àṣírí igbó dídí ayé mi.
The power that will reveal the thick That will expose.
That will expose. Agbára tí ó fi àṣírí igbó dídí ayé mi hàn.
Power that will expose the dark wilderness of my life.
Kí mo wí?
The thick wilderness of my life.
Wọ́n ilé ìtọ́jú ọkùnrin kan ó mọ́ra, ọkùnrin sì dùn láì. Sórí mi ní sá. Ó rí mi. Ọ̀sẹ̀ rí mi mọ́. Agbára tí ó fi àṣírí igbó dídí mi hàn.
The power that will expose The secret of this Come forth.
Jáde wá. Ó yá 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 yá.
Iná! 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 Agbára tí ó fi àṣírí tó ní ayé mi hàn. Jáde wá!
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Agbára tí ó fi àṣírí ọgbọ́n ayé mi. Tí ó fi àṣírí ọgbọ́n ayé mi hàn. Jáde wá! Jáde wá! Jáde wá! Jáde wá! Jáde wá!
Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Jáde wá! Jáde wá! Agbára!
Mi ò gbọ́, mi ò gbọ́.
Tí ó fi àṣírí tó ní ayé mi hàn. Jáde wá! Jáde wá! Jáde wá!
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Jáde wá! Jáde wá! Jáde wá! Jáde wá! Jáde wá! Jáde wá!
Agbára yẹn dà.
Agbára tí ó fi
Ó yá máa rí àbàṣà.
Agbára tó tọ́jú ọgbọ́n ayé mi. Agbára tó fi àṣírí tó jẹ́ ìlò. Jáde wá! Lórúkọ Jésù. Jáde wá! Jáde wá! Jáde wá!
Wá. Ẹ má bínú, wòlíì aládùúrà ni mí.
Don't be hungry. I'm a prayer prophet.
Tí bá a ṣe ọ̀nà wa tó jìn,
If not that we come from far away,
a lè gbàdá aago 7 alẹ́.
we could pray till 7 p.m.
Àdúrà kì í sú mi.
Because I'm not tired of praying. I'm never tired.
Egun mi máa ń le ni.
I do get energized in the place of prayer.
Àdúrà tó máa gbà ní eléyìí.
And that's the prayer you're going to pray.
Olúwa dá ogun ayé mi lẹ́yìn.
Father, break the backbone of the battle of my life.
Kí mo sọ wo mi wo mi kí mo sọ. Jẹ́ kí n gbà ẹ́ lò.
Father, break the backbone of the battle of my life.
Ẹ dá lẹ́yìn.
Break the back.
Olórí ogun ayé mi. Ẹ dá lẹ́yìn. Ó yá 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 yá.
Dá ogun ayé mi lẹ́yìn. Olórí ogun ayé mi. Dá lẹ́yìn. Dá lẹ́yìn. Dá lẹ́yìn.
Ẹ dá lẹ́yìn.
Olórí ogun ayé mi. Ẹ dá lẹ́yìn.
Ẹ dá olórí ogun lẹ́yìn.
Olúwa.
Ẹ dá olórí ogun lẹ́yìn.
Dá lẹ́yìn. Dá lẹ́yìn. Olórí ogun ayé mi. Olúwa dá lẹ́yìn. Olórí ogun ayé mi. Olúwa dá lẹ́yìn. Dá olórí ogun ayé mi lẹ́yìn.
Yes. Olówó. Ọmọ mi kan tó súnmọ́ mi, I don pray.
A spiritual child of mine very close to me, we're praying together.
Mo gbọ́
I heard a voice.
láàrin ọ̀sẹ̀ tó kọjá.
That was during the week, last week.
Mo gbọ́ ohùn nínú etí mi.
I heard a voice, a sound in my ear
Wípé Joseph ayé ẹ̀ náà fẹ́ sọ sẹ́wọ̀n.
to say they wanted to throw the Joseph of his life
Hello.
into prison.
Hello.
All right, sir.
Ìran ò bá ti ṣẹ fún Jákọ́bù bí ò bá sí Joseph.
Vision wouldn't have been fulfilled for Jacob if not for Joseph.
Yà ẹni tó fi májẹ̀mú orí Jákọ́bù múlẹ̀ ní Joseph.
The one who established the covenant upon the life of Jacob was Joseph.
If not, Jákọ́bù bá gbọ́ ìlérí lásán.
Jacob would have held the promises for nothing.
Mo ní "Ah, ọmọ ọ̀nà rẹ̀ wọ́n ṣe bí pásítọ̀ church kan ní ọ̀dọ̀ mi ló ti kúrò anyway.
I said, "Son," I just found like trying to behave like a pastor of a church.
Ó ní káàbà bàbá mo ní kí ni jẹ́ bẹ́ẹ̀? Mo gbá ẹnu ẹ̀.
He said, "Kara," I told him, I slapped him, his mouth.
Mo ní ọ̀rọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ lè.
To say this is no matter of speaking in tongue.
Ha, àdúrà tí mo fẹ́ pè lájọ fẹ́ gbà.
The prayer I'm about to go, we have to pray together.
Ọ̀ dá òní mà òní lórí yìí. Gbogbo ara kìkì jọ̀gbọ̀n. Ah, àdúrà tí mo pè lélẹ̀.
This is the prayer that I called.
Ibi àjọba ilẹ̀ bẹ̀rẹ̀ sẹ́, ó ní bàbá ó ní ilẹ̀ mi, mo ní jẹ́ ọmọ mi.
While we're praying, the land began to shake, and I said, "Allow it.
Jẹ́ ọmọ mi. Ó ní ilẹ̀ mi, jẹ́ ọmọ mi.
Allow the land to shake."
Ah, ó ní ó kọ́ jẹ́ wọ́n mi.
Said in the name of Jesus.
Ìpàdé mo ní aládùúgbò àmì ẹ̀fẹ́ jẹ́ kí wọ́n tẹ̀.
Yet you are yet to meet a prayerful prophet.
Ó ní ó kọ́ jẹ́.
Said in the name of Jesus,
Ẹ kọjá lọ sí túbú àwọn alágbára.
cross over to the prison of the mighty man.
Joseph ayé mi jáde lẹ́wọ̀n.
The Joseph of my life, come out of prison.
Ṣe kíni?
Come out of prison.
Ẹ́
The Joseph of my life, come out of prison.
Ilé lè mọ̀ ni. Joseph ayé mi
Joseph of my life, come out of
jáde lẹ́wọ̀n. Ó yá lọ.
Ẹ̀mí mímọ́, iná, iná, iná. Ẹ kọjá lọ sí túbú àwọn alágbára.
Ẹ kọjá lọ.
Fún ayé mi.
Pray in Lagos.
Àṣepá àwọn yẹn ni kì í gbé àdúrà fún yín.
So which means they are the one not giving prayer point to
Àwọn yẹn kì í pè Ah, sorry. Tẹnulé àwọn.
Badule.
Ẹ́ Ah, sá àbí yẹn ti ń làágùn làbẹ́ sí.
People are already sweating under the AC.
Ẹ já kẹsà.
Let us shout.
Hello.
Action.
Tí wọ́n bá ń ṣàṣeyọrí nínú Jacob ẹ.
If they become successful in your Jacobs
Tí wọ́n dẹ̀ sọ Joseph ẹsẹ̀ wọn.
and they were able to throw your Joseph into prison,
Ó kù bí orílẹ̀-èdè yóò ṣe sìn ọ́.
then how will the nation serve you?
God bless you.
Amen, sir.
Ó kù bí orílẹ̀-èdè yóò ṣe sìn ọ́.
Then it's left to how the nations will be able to serve you.
Wọ́n wo Jacob.
Look at Jacob.
Wọ́n wo Jacob.
They look at Jacob.
Pé ilẹ̀ tí wọ́n fà lé ọlọ́ pẹ̀lú ìran.
To say this land has been given unto you
Oh, thank you, Holy Spirit. Thank you, Holy Spirit.
My sheep.
Wo mi. Wá ṣe gbáre. Wo mi.
This is how we're going to pray.
Wo mi. Wojú mi. Wà ní orúkọ Jésù.
Shout the name of Jesus. Turn it up.
Iná.
Fire.
Iná.
Fire.
Agbára Ọlọ́run o.
The power of God.
Kọjá lọ sí túbú àwọn alágbára.
Cross over to the prison of the mighty man.
Ẹ mú Joseph ayé mi kò lẹ́nu.
And bring out Joseph of my life out of prison.
Hello, hello. Ẹ jẹ́ n sọ fún ẹ fún.
Let me tell you the meaning.
Ìkan náà àwọn ọmọ mi nílùú Ìbàdàn.
One of my spiritual children in the Bible,
Ok, ẹ̀yin mọ̀ ẹ jẹ́ dákọ̀ ẹ̀ Kúbúrà. Mo pray.
I prayed.
Ẹni tó ti ń wọ ọmọ tó ń wojú Olúwa fọ́mọ for 13 years.
She had been seeking the face of the Lord for fruit of the womb for 13 years.
Ìyá tó ń gbọ́dọ̀ ẹ̀dàgbà ti sọ pé wá mo ń lọ sí ọ̀nà gbogbo ayé. Kúbúrà mọ̀wulẹ̀ jápántá. Bí o ṣe yan tiẹ̀ nìyẹn.
Even her foster mother that
Mo ti sáré tí mo lè sá lórí ẹ̀.
said, I'm going to my grave and do not bother. I've run. That's how you chose to be barren all your life. Do not be bothered. Do not fret.
O lè lọ́mọ.
But you cannot have any child.
Bàtọ́ tíjọ́ kejì.
On the second day,
Ìyá mi kanlẹ̀.
she breathed her last breath. She breathed her last breath.
Ọmọ yẹn bá wá.
That's what I mean.
Ó ní màmá sọ báyìí sọ báyìí.
Said the woman said so and so.
Ayé ló sọ pé o ò lè ní lárí.
It's the terrestrial that said you cannot be successful.
Ènìyàn ló sọ pé o ò lè tẹ̀síwá.
It's a human being.
Wòlíì ló sọ pé mi ò lè
And it's a prophet that said your life cannot be made.
Kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Beware, beware.
Ayé ló sọ pé ò lè ní lárí. Ènìyàn ló sọ pé mi ò lè já sí rẹ̀. Wòlíì ló sọ pé mi ò lè ní sọ̀rọ̀. Kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Mo sọ fún mo ní kì í sọ̀rọ̀ lọ.
I told her that she, the woman, isn't God.
Má jẹ́ ó yà ẹ́ lẹ́nu.
Do not be surprised
Tẹ́ni tó mú ọ dé ní church bá ní ọ̀ká lọ ilé babaláwo.
if the person that brought you to church is also the one telling you to go to the herbalist.
Má jẹ́ ó yà ẹ́ lẹ́nu.
Do not be surprised if the person that brought you to church that you so rely upon in church
Bẹ́ẹ̀ tó mú ẹ dé church. Tó gbọ́kànlé church. Tó bá lọ tà ọ́ sí ibùdó àwọn Mídíánì.
is yes selling you into the tent of the Midianites.
Má jẹ́ ó yà ẹ́ lẹ́nu.
Do not be surprised.
Àní oṣù kejì.
And the second month, the people that brought her to Jesus,
Àwọn tó mú dọ́dọ̀ Jésù. Wọ́n ló ní ọgbọ́n tá à ń dá sí o.
they said that there is a trick to it.
Ká lọ ibì kan.
Let's go somewhere.
Ó ní bọ́lú.
And she said, where?
Ó ní sórí òkè.
But he said on the mountain.
Wọ́n ní jẹ́ kí wòlíì yín máa tẹ̀ ẹ́.
They said, let your prophet be deceiving you.
Kò fàṣírí hàn ẹ́ ní.
He has not shown you the secret.
Wọ́n láṣìírí.
There is a secret.
Ká lọ́ máa lọ ibì kan.
Let's go. They took us somewhere.
Ọlọ́run ní bọ́lá àṣírí hàn wá.
And he said, where is the secret?
Ó ní bàbá yẹn ń bẹ ní awẹ́.
He said the man is in Awe.
Gbogbo tí ó gbà lọ́rẹ̀ á filẹ̀.
Whatever, everything that you want to take from you, we will give You will give you something to use.
Yóò fún ọ ní kankan tó lò. Ló bá sunkún bá mi.
And she cried unto me.
Ó lóun dá wọn lóhùn.
She said she responded to them that if I'm attending your church,
Tó ẹgbẹ́ church yín mo lọ. Mo lè bá yín lọ.
I can go with you because you brought me to Jesus.
Torí ẹ̀yin lẹ mú mi dé ọ̀dọ̀ Jésù. Church yìí mo dẹ̀ ń lọ tẹ́lẹ̀.
And it was your church I was attending initially.
Church bí mo wà sí.
I said, but this is church where I am now.
Tí n bá lọ nǹkan mi, bàbá yẹn ó mọ̀.
If I use any other thing, this man will know.
Torí mo súnmọ́ díẹ̀.
Because I'm a little bit close to him.
Ẹ̀ tọ́ ọ bá sọ fún kò lè rí.
But if you do not tell him, he cannot see it.
Ó ní mi ò lọ.
He said, yet I won't go with you. If God doesn't do it, then leave me.
Ẹ fi mí lẹ̀. Ó ní iye tí mo ti ná tẹ́lẹ̀.
There's a amount of money I've spent. I've spent all the money, my business money.
Mo rántí ọ̀rọ̀ obìnrin náà.
I remember the woman's word.
Obìnrin onísun ẹ̀jẹ̀.
The woman with the issue of blood.
Bíbélì wípé ó ti ná gbogbo ohun tó ní fáwọn oníṣègùn.
The Bible says she had expended all she had for physicians, yet it didn't stop flowing.
Síbẹ̀ kò dáa. Ọmọ ẹni gbogbo iṣẹ́ mi mo ti ná.
The woman said she has spent all her money, her capital, the money for her business.
Mi lọ.
I will not go.
Ó wá sunkún bá mi.
And she cried unto me.
Ó ti ń sọ̀rọ̀, ẹsẹ̀ mi ń gbọ̀n.
As she was talking, my legs were shaking.
Ilé ológun kẹ̀?
Oh, herbalist house.
Sunday school teacher nínú church yẹ.
A Sunday school teacher in our church.
Ilé babaláwo.
And yet a herbalist house.
Sunday school teacher.
A Sunday school teacher.
Ẹsẹ̀ ilé ológun tẹ́lẹ̀ kọ́ kálọ̀ ẹ̀kọ́ ló ń bà mí lẹ́rù.
I wasn't afraid of the herbalist house she was being invited to.
Tó mì mí lọ́kàn.
What was bothering my mind was, how can a Sunday school teacher invite another to a herbalist house?
Báwo ni Sunday school teacher yóò ṣe mú yàn lọ ilé ológun? Ẹni tó kọ́ ẹ̀lẹ́kọ̀ọ́ Bíbélì.
Somebody that teaches another the word of the Bible.
Kí ló ń kọ́ yàn gan?
What exactly does she teach?
Mo á rántí Ecclesiastes 7:7.
And I remember Oniwasu 7 7 7:7.
Oníwàásù orí keje ẹsẹ̀ keje. Ó ní ìnira mú ọlọ́gbọ́n sínwín.
It said that affliction makes the wise mad.
Mo ní ó já bẹ̀rẹ̀ àdúrà.
And I said, let's start praying.
Mo ní ó já bẹ̀rẹ̀ àdúrà.
I said, let's start to pray.
Já bẹ̀rẹ̀ àdúrà.
Let's start praying.
Bẹ́sẹ̀ bí a ti gbàdúrà.
While we're praying, the Lord told me, Joseph
Olúwa sọ fún mi pé Joseph rẹ̀ ó ní ọmọ tó fẹ́ jáde nínú ẹ̀.
was the child that is about to come out of her.
Olúwa
And the Lord said, for you to know, it's going to be a boy child.
Ọkùnrin ni ọmọ náà. Láì bí.
Without giving birth to him.
Wọ́n ti gba gbogbo tó ní o.
So they have taken all she had.
Kò lè jẹ́yàn mọ́.
She cannot anything anymore.
But tó bá bí ọmọ yẹn,
But if she's able to give birth to the baby,
òní yóò dá ìràwọ̀ padà.
the baby will return the star.
But Joseph ń bẹ lẹ́wọ̀n.
But Joseph was in prison.
Ẹ̀wọ̀n àwọn alágbára.
The prison of the mighty one.
Ah, onísáàmù wípé mú ọkàn mi jáde kúrò nínú túbú.
The psalmist says, bring out my soul from prison.
Hey! Bàbá bẹ̀rẹ̀ àdúrà.
And we started praying.
Joseph ayé ẹ̀dá.
Where is the Joseph of our life?
Jáde wá ní túbú àwọn alágbára.
Come forth from the prison of the mighty.
Bàbá gbàdúrà yẹn díẹ̀.
By the time we prayed the prayer for a while, she got pregnant.
Oyún dé. Sẹ́mọ́jì òye àyẹn omi kan wà tá a gbé wọ̀.
Do not be surprised that some water we brought.
Omi lọ́fẹ̀ẹ́ ọmọ lẹ́yìn mọ́tò.
We'll give to people waiting on the Lord for fruit of the womb. We have it in the vehicle.
Tó ń ojú Olúwa nìkan láwọn fún
Those are the people we're going to give the water to.
Àwọn àwọn ta nǹkan kan.
We don't sell anything.
Hello.
As
Ẹni tó bá rí ìyanu ní dúpẹ́.
is whoever that has received miracle that give thanks, not pain, the gift of pain.
Kì í sọ̀rọ̀ ìrora. Yes, sir. Ẹja tó tún gbà.
Let's repeat the prayer.
Dúró dáadáa.
Stand very well.
Joseph mi dà?
Say, where is my Joseph?
Gbà Olúwa Jehova.
Hear the word of the Lord Jehovah.
Jáde ní túbú àwọn alágbára.
Come out of the prison of the mighty.
Ó yá dùn. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Jésù. Wá.
Amen. Fire.
Oh my God. Àkókò yìí ni mo wo time ti lọ.
I'm conscious of time because our time
Ẹ máa wà ó ti máa rà.
gone.
We are used to it.
Ẹ̀yin náà máa lápẹ́ dúró.
You can see you are not even feeling the pang of standing.
Báwa ṣe máa ń pray ni ẹ.
That's how we pray.
Ẹ ò máa lápẹ́ dúró látago 12.
You cannot feel the pang of standing.
Tí mo ti gba microphone.
Since 12 p.m. that I took over the mic.
Ẹ máa lápá. Mo lè náà dúró di 7.
I can keep you standing for until 7 p.m.
Kì í sú mi.
I'm never tired
Ẹ́ńjìnì ẹ̀mẹ́ bí.
because the engine is within.
Ẹnìkan ní "Ah, ọkùnrin yẹn wọ́n rán."
Somebody said this, alas, this
My God.
this man,
Holy Spirit.
Ẹ̀mí mímọ́.
Ẹ gbàdúrà yìí.
Pray this prayer.
Lẹ́yìn eléyìí ó kẹ́yìn kan.
And after this one, remaining and I will bless all of you.
Màá dẹ̀ súré fún gbogbo ẹ̀. Ó ní orúkọ Jésù.
You will say in the name of Jesus.
Ó ní Ọlọ́run CAC.
You will say the God of CAC.
Láàrin 7 days.
Within 7 days,
Fi àánú dá sí ọ̀rọ̀ mi.
intervene in my situation with mercy.
Kó tó pé 7 days.
Before 7 days,
Àánú tẹsẹ̀ bọ̀rọ̀ mi.
let mercy step into my situation.
Àánú ṣe kí ni mà?
Mercy step into my
Àánú ṣe kí ni sà? Ó yá dùn.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run CAC láàrin 7 days kí àánú dá sí ọ̀rọ̀ mi, àánú tẹ̀sẹ̀ bọ̀rọ̀ mi kó tó pé 7 days. Àánú Olúwa dá sí ọ̀rọ̀ mi, tẹ̀sẹ̀ bọ̀ ọ̀rọ̀ mi, dá sí ọ̀rọ̀ mi, tẹ̀sẹ̀ bọ̀, dá sí, tẹ̀sẹ̀ bọ̀, àánú Olúwa tẹ̀sẹ̀ bọ̀, àánú Olúwa dá sí, àánú Olúwa tẹ̀sẹ̀ bọ̀. Amen.
Aha. Bàbá, ohun tí àwọn èèyàn yìí fi lè mọ̀ pé àdúrà wà.
Father, for those people to know that there is prayer.
Tí aláìgbàgbọ́ tí ń yẹ̀yẹ́ wọn fi lè mọ̀ pé lóòótọ́ lè fún àyàn ńlá.
For the unbelievers that is mocking them to know that the overthrow that raised the mighty God
Ó ní pé kan lẹ́rìí.
is for them to have a testimony.
Alágbára tó ń halẹ̀ lé yín.
The mighty man that is bragging in your house, that is threatening.
Ìyanu tí ó ṣẹlẹ̀ lónìí tí òjò sí ọ̀pọ̀lọpọ̀ mọ́lé.
The power, the miracle that will happen today that a lot of people have been caged back at home.
Àní ìyanu tọ́jú ojú orí ẹ̀ lọ.
The miracle that is greater, bigger than your age.
Ṣé òjò wa lè máa rọ̀ látago 4 òru?
If the rain could have started since 4 a.m.,
Àwa gan àmọ̀ yàtọ̀ láàrin ojú ọ̀nà àti inú gbó nígbà tá a bọ̀ torí àgbàrá gba gbogbo ojú ọ̀nà.
even us could not find our way because there was a crowd all over the roads.
Mo pa á ní àṣẹ.
I command
Ìyanu tó fún ọ béèrè pé Ọlọ́run ẹ̀dá ó wù wá.
The miracle that will make people to say, "Where is our God? We desire him."
Kí oòrùn tó gbẹ̀yìn oṣù tó wọ̀.
Before the last sunset of this month,
Ìyanu yẹn ká ẹ̀ má bí o.
Fire. Receive it.
Ìyanu tí ó ṣẹlẹ̀.
Miracle that will That will make me dance.
Àwọn mi jọ bí obi.
Ayọ̀ tí ó ṣẹlẹ̀ tí máa fi dé bí adití. Kójú ìjọ parí bàbá, ó torí mi ṣẹlẹ̀. Kí ìjọ láì ní ìlú
For me to dance
Oṣù tó wọ̀.
Before the set of the last sun of this month.
Ó wà wájú mi ni.
You are in my front,
Tàbó wà lórí ìtàkùn àgbáyé pẹ̀lú wa.
or you are on the social media, or you are just passing.
Tàbó kọjá lọ ń ta. Ibikíbi tó ti ń gbọ́ òun yìí.
Wherever you are that you're listening to this voice.
Ìyanu yẹn ká ọmọ bí ó wà. It is done.